Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings. Enjoy your movie on Apata TV Plus.
Torí pé mò ń dákẹ́ fún ẹ látijọ́ ẹ̀. Bí ìtọ́jú kọ́ o, ẹ̀rù ìjà ò bà mí rárá. Mo kàn ń apply home training ni. Jẹ́ kí orí ẹ̀ kó pé.
Bó ṣe ń ṣe yìí, má máa lọ ní induced labour.
Ó ní mí lára ni.
Torí mo máa ní ẹ lára kú ni.
Ó ṣàmọ̀ pé olóyún fọkùn àbó mọ̀.
Lóòótọ́ ló lóyún, ó kàn bá wa gbóyún ni, kò lóyún fọ́kọ mi.
The only issue Tani is about your wife. She's still very, very low on progesterone.
Ìbáṣepọ̀ mi àti ìbágbé mi àti ẹ kò rọrùn fún mi rárá rárá mọ́, and you're leaving this house. Gbogbo sí negligence tó ṣe nílé ìlà ó máa end there.
Láì ṣe pé ó fẹ́ kàṣọ pé kí lè fọ́.
Tẹ́ni wo ìyàwó olórúkà lèmi.
Pẹ̀lẹ́ o káńṣà.
Wọ ọwọ́ mi.
Pẹ̀lẹ́ káńṣà.
Wọ́n fẹ́ mi ní ṣùlọ́kà ni.
Káńṣà ló fi.
Ṣé orí certificate tèmi jẹ́?
My love, Adele, hey, no, don't do that.
Má fọwọ́ sí sun ẹnu ẹ̀dá. Òun lè bá rú wa ṣiṣẹ́ ẹ̀. Àwa tó jẹ́ wípé oyún ẹyẹ la ní.
Orúkọ Jésù ẹ̀yẹ.
Tókù ò bá lè gbẹ̀ sílẹ̀ òde gbára ẹ̀ sílẹ̀ torí ìwèrè kan gbé wọlé fún ẹ yẹn. Eléyìí wá bẹ́ẹ̀ ṣe orogún ni o.
Tíyàwó ẹ̀ bá ní problem lẹ́sìn ká kó fẹ́ yàwó mi. Ẹni tí mo nífẹ̀ẹ́.
Ṣé mo lè padà sẹ́nu géètì mẹ́rin?
Àwọn wà òkè tó ṣe ń padà ó padà lè kú lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ṣe ń fi mí wé gbogbo àwọn bàbá oníbàbà tán ti kú nínú Olúwa, ẹ̀ ń fi èmi wé àwọn paṣọ nẹ́kan, ẹ̀ jẹ́ káwọn ẹni ẹlẹ́ni rẹ̀ ṣe fẹ́ sorí burúkú ni ṣá. Wèrè wo leléyìí? Ibo ló ti rí wèrè tó ń pè lálejò? Wọn ò rètí yín náà, kálejò lejò ní yín ni, ṣé wọn ní set dining table fún yín ni? Omi ọsàn lọ fún yín mu náà kẹ́ lọ́ máa yàgbẹ́ ńlé.
Wọ́n jẹ́ wípé o lẹ́kọ̀ọ́ ni tàbí wọ́n kọ́ ìwọ lọ dúró gbà torí kò tiẹ̀ yé mi. Wọ́n máa rí mi fún, wọ́n tún máa rí àlejò mi fún.
Kúlà bọ́ọ̀dù èmi kò mú òbíṣọ́rí gbàǹgbà ajé.
Doctor, ẹ má sọ fún mi pé ẹni tó ní oyún inú mi. You can't be kidding me. Mo sọ fún ẹ pé à ń bọ̀ lọ́dọ̀ family tí ò ń gbé ọmọ. Yes. So why you asking me questions?
Ṣáwọn ni.
He's the man.
Yeah. Ah! Inú ilé ìlàsán ilé olóró.
Àwọn kí lọ̀gá náà rí nígbà tí wọ́n pàgbára wọn fẹ́yàwó méjì, kí ni wọ́n dọ̀rọ̀ fún?
Okay, you push a little.
Fẹ́ ṣe mi léṣe ni ẹni kí n push.
Ọ̀nà tí àparò kò mọ̀ kọ́lọ́kọ́ má fi hàn o. Ọlájìmí, do not bring out the beast in me. Torí pé màá wọ̀n kún fún ẹ, mi ò tún wá ní ìgbà láàbò lọ́wọ́ ẹ. Ẹ bá mi fún ní abẹ́rẹ́ kí gbogbo ohun tó wà lára ẹ̀ kó wálẹ̀.
Medical license mi lẹ fẹ́ kí n fi ṣeré yẹn àti ẹ̀wọ̀n ọjọ́ tó pẹ́ láti fi gbára.
Torí gbogbo iyọ̀ díẹ̀ tó ní kí n ṣe, wọ́n ṣe fake transfer sí èmi.
Ogun kan lè lé títí títí kó la ikú lọ. So má halẹ̀ mọ́ mi.
Máa jẹ́ kó yẹ kó máa la kú lọ.
Ìyá mi o, my mom and I, ìyá mi o, my mom and I, ìyá mi o, my mom and I, ìyá mi o.
Ṣọ́rọ̀ mi ò yé ẹni, aló lè wá bílé mi. Ọmọ mi máa dé láti school, ń bo ní kí n ti explain pé o ti wá, ta ni kí n sọ pé o jẹ́? Kì í ṣe ní jẹ́ ká fi síjọ́ mi jọ torí Ọlọ́run, o lè wá. Ṣé nǹkan tí mo sọ ò yé ẹni? Ó dà tí tèmi ò bá yé ẹ, tí ẹ ti yé mi, mo ti gbọ́. Mo ti gbọ́, mo ti gbọ́. Ok, máa pè é padà. Máa pè ẹ́. Ṣọ́rọ̀ kì í yé lè bọ̀rọ̀ ni. Mọ́ríà! Mọ́ríà!
Mama!
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kò sí.
Kí ló dé tó di ọ̀bẹ mú báyìí? Kí ló ń ṣe wọ ọmọ ẹ báyìí? Why do you have a knife? Kí ló dé tó mọ́ ọ̀bẹ débi? Kí ló dé tó mọ́ ọ̀bẹ débi?
Yes ma, ṣe rí nígbà tí mo kọ́kọ́ ṣe àwọn ata, mo kọ́kọ́ bọ̀, mo já tàtà sí, mo já rodo.
The reason you brought the knife ni mo bèrè, ìdí tó fi mọ́ ọ̀bẹ wá.
Ẹ jẹ́ kó mọ́ dàbí mo wá ṣáà blend ata láì fi àlùbọ́sà sí, máa wò pé kí n
Rí àlùbọ́sà sí ni, mo rí àlùbọ́sà lọ́wọ́ lẹ pè mí.
So in a nutshell, àlùbọ́sà ló ń fọ̀ bẹ̀rẹ̀ ló wá lè mú sílẹ̀ sí kitchen ló mú dé living room.
Mo ní kí n spices gbogbo ẹ̀ up ní kí ẹ mọ̀ onion dà fún jù.
Ti yé mi. Pẹ̀lẹ́. Kí ló tó ti ṣetán látẹ̀kàn?
Ẹ mo rí àlùbọ́sà lọ́wọ́ ni. Mo ń dáná gbogbo ẹ̀ kí gbogbo ẹ̀ lè jọra wọn.
Má lọ.
Kí mo lọ.
Dúró dúró.
Mo wá ń sọ mo ní.
Ṣó o gọ̀ ni? Ṣó o gọ̀ ni? Ṣó o gọ̀ ni? Ó wá sọ pé kí ni? Get out! Kí ló dé téèyàn gọ̀ báyìí? Mọ́ríà! Mọ́ríà!
Ma.
Ah.
Bí. Ma.
Àbí kí ni?
Kò sí.
Mo ní o máa fọ́ etí ẹ o. Ó ṣépè fún ẹ ni.
Sorry.
Kí ló tó gọ̀ báyìí náà? Wọ́n mi, ṣó o gọ̀ ni àbí? Wà wà Mọ́ríà, àtijọ́ tí mo ti ń gbé àdúgbò yìí, wọn ò gbóhùn mi rí.
Bẹ́ẹ̀ni ma.
Ó ti yẹ. Bọ́ àtijọ́ tó ti dé ni mo ti ní problem pẹ̀lú àwọn ará àdúgbò mi.
Kí ló dé?
Cause gbogbo ọ̀nà sọ pé òun búyàn.
Ah, mo ń búyàn. Nígbà tí n ṣe pé wèrè ni mí sí wọn wá nítọ́ mi ní mo bú wọn ni.
Kí wọ́n tọ́ ẹ ló ṣe ń bú wọn.
Wọ́n sọ mí di ewédú, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́ mi.
Ó ti yé mi. So tán bá tọ́ ẹ ò ní jà.
Mi ò bínú. Mi ní jà.
Mọ́ríà jọ, má.
Ó succulent.
Kí ló dé tó rọ̀ báyìí?
Kò rọ̀, ó succulent.
Wọ́n ti tẹ̀ ń tẹ̀kùtẹ̀ ládùúgbò yìí.
Nígbà tí pé yàn ní lọ́ǹbù kò yẹ kó lè.
Èèwọ̀ mọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ó yẹ ó rọ̀ báyìí ni. Ah, ó ti yé mi. Wà tó o bá fẹ́ mórí ibùsọ̀ ẹnu, tó o fẹ́ kí n fi ẹ́ sọ̀kò padà síbi tó ti wá, jẹ́ kó rí ẹ pé mi báyìí.
Yes ma.
Mi fẹ́ wà láwọn.
Yes ma.
Ó tẹ̀ láwọn aṣọ kan tí mo fẹ́ fún ẹ.
Ah,
Torí àwọn tó ń kó sí yóò tẹ̀ mí lọ́rùn.
jàkadì.
Ní kíni? Gíní Kampala ni.
Sorry.
Jàkadì ní kíni?
Sorry ma.
Àbọ̀dẹ̀ lélẹ̀.
Sorry ma.
Padà lọ sí kí make sure pé oúnjẹ tó fẹ́ sí yẹn tó bá ti dùn, ìyá fẹ́ jẹ́ ẹ nìyẹn.
Bẹ́ẹ̀ ni ma.
Má dá padà síbi tó ti wà ní. Lórí mi lè má fẹ́ fún kó tún má mú oúnjẹ sí. Kí wàá lẹ̀ fún tí mo fẹ́ lé lórí.
Àwọn èèyàn máa ń sọ pé mo fọ́ ní kódà ń gbà mo wà ń sùkúù, wọ́n fẹ́ fi mí sí è.
Ṣe lọ school ni?
Mo kàwé.
Kí ló wá dé?
Ah, tí mo fi ń ṣe driver.
Of course.
Ẹ kúkú mọ̀rọ̀ Olúwa. Ẹ̀yin náà sì mọ̀ pé ibi tó rí bá ti dáyàn sí báyìí èèyàn gbọ́dọ̀ mọ̀ gbé.
Well, tí n bá ti délé, tí n bá ti settle down, we still have a lot of gist. Mo máa ń like ẹni tó bá ní vibes gan.
Ah, thanks for the compliment.
Ní kí ni?
Ní kí mò ń ṣe ìwò fún yín. Kọ́ ẹ mo lórin nǹkan tí mo ti ṣe rí, kódà mo tún ṣe theatre act.
Kí ló wá ṣẹlẹ̀ pẹ̀lú tíátà yín?
Ẹ mọ̀ pé téèyàn bá fẹ́ ṣe fíìmù, èèyàn gbọ́dọ̀ lówó. Kò sì sí EP. Kódà mo ti kọ story fáwọn èèyàn rí tó yẹ pé ó jáde ń gbò jáde sórí YouTube gan 1 million views. Ah, èmi kàn káàpù nonsense ni, ẹ má wọrí bá bá délé ẹ mọ̀ mi jù báyìí lọ.
Ẹ máa wọ̀ tí yín náà máa dé.
Àmì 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 àmì. Ah, àmì kámẹ́rà sọ ọkọ mẹ́ta ńkọ́.
Kí lẹ sọ?
Ipa. Ẹ ọ̀rọ̀ àti kò sí wàhálà, báwo wà ní school experience yín?
Ẹ funny gan. Well, kò easy, but a dúpẹ́ ṣá.
Ẹ máa easy fọmọ olówó, ọmọ ẹrú nìkan ni kì í easy fún. Tí n bá fún yín ní gist hostel wa, tẹ́lómi ọmọ dáná báyìí táwọn ọmọ jẹ oúnjẹ rẹ̀ gbé. Àwa sì lámọ̀ wéjù nínú hostel, ẹ lè fojú ọmọ olè wò wá.
Èrè òbí ni kò jèrè ọmọ. Èrè abiyamọ ni kò jẹun ọmọ. Oh, oh. Ìyá tó lóyún mi fóṣù mẹ́sàn-án. Ó ṣọ́ mi látọmọwọ́ o. Mo wá dàgbà tán ó rán mi lé ẹ̀kọ́ o. Bó pẹ́ bóyá ó jèrè.
Má bọ̀, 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 má bọ̀. Ó ti ẹ̀jẹ̀ tó lọ sẹ́ẹ̀fù rárá lójú ẹ̀ ń dọ́bà ẹ̀.
Ìyá ló fi jọ.
Ṣé ìdí ọtí ò ṣàfihàn wà lálọ́ náà?
Not at all, mommy.
Ṣé kò fẹjọ́ ṣe é léṣe?
Uh-uh, it's a funny guy. Bàbá mi sí ẹ sọ fún pé ti ṣe ń driver.
Mo ti change driver, kódà mo ti change ọmọ ọ̀dọ̀ wa gan pàápàá.
Kí ló dé?
Wo, mo fẹ́ peace of mind. Ẹni tí ó bá ti fún mi ní peace, ó ń lọ ni. Mi ìrojọ́ òṣì. Jọ ṣé òsì tó ń fẹ́ yín? Ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní gàjí? Tóun gan bá ṣòṣì bó ṣe wáyé ó ń lọ nìyẹn. Àmì ìráyè o. Ó ní ìranù gbogbo. Jálọ jálọ jálọ. Tètè fọ mọ́tò yẹn o, torí èmi àtọmọ mi lọ jẹ́ dínà.
Alpha. Fa kí ni? Bàbá fa ni. Ah, mo ti mọ bí ọgbọ́rọ̀ rẹ̀. Sórí ọmọ màdámì kí n má parọ́ fún ọ, kò fún mi ní zoo. Yín máa ń dá kéèyàn lẹ́ education. Àwọn ọmọ mi máa ń bọ̀ láti sáfíìsì báyìí.
Education yẹn kan báyìí ò ní gbóòórùn ẹ̀ lára wọn. Èmi àti ẹ̀ bá ṣe jọ ń communicate báyìí, a sì jọ ń understand ara wa. Ọmọ yìí, ọmọ alábàáká ni. Ọlọ́ba ń gbọ́.
Are you okay? Ṣé o ní wà okay ṣá? Kí ni mò ń sọ? Kí ni ò ń sọ? Kí ni tèmi pẹ̀lú kéde kan? Nǹkan tí mo rẹ́ ń kọjọ́ kó ṣì fún mi ní kíní jàre.
Kí ló rán mi? Ìwọ ló rán mi kí n lọ gbọ́ ọmọ wa ni.
Nǹkan tí mo ní kó bá mi rà bọ̀ wẹ̀.
Ọ̀ọ́ ọsọpọlọ ẹ fẹ́ lọ ni. Ẹ̀mí ló mo fẹ́ sọ fún ọ pé òun ìpín tajá kó kan lè mọ́ mú. Ìran mùsùlùmí èrò tí fún yàn kó wá máa fún un pé mo fún ọ gift, kó wá máa gbọ́ tí fún yàn ògógóró tí ọba yé yàn jẹ. Ọwọ́ àánú ẹ̀sìn tiwa, èèyàn gbọ́dọ̀ máa fowó ara rẹ̀ kó máa fi bá yé ọmọ làkejì jẹ. That's just it. Ṣé kí n rò gógóró fún ọ bó ṣe request ni? Kò lè work bẹ́ẹ̀. Wo bó ṣe ń wúra rẹ̀, long life and prosperity ó ti kúrò nínú ọ̀rọ̀ rẹ̀. Àbó òfurá pé ó ti gbẹ. Normal normal èjì rẹ̀ ò tí wúrun gbọ̀n funfun, ó ti wúrun gbọ̀n funfun definitely. Ẹ̀yìn àwọn kìnìún tẹ̀ mọ́ ń ṣe, àwọn kìnìún ìfẹnujá olórí burúkú, wọ́n ti ń dá méjì ẹ̀ tiẹ̀ kí n tún wá rà fún ọ kó o lè kú sí mi lọ́rùn over my living body.
Ò ní kú re.
Ò ní kú re.
So bó ṣe ń ṣe yìí nsìn, òun try láti sọ mi pé òun lé àlùjọ náà rèé o.
Ṣé ní
Mi lè bá injunction bẹ̀ kó ṣì lọ.
Nígbà tí èsè wé rẹ̀.
Orí ẹ̀ yí.
Ọ̀ ń lọ jóná ni.
Wàá jóná.
Ò ní jóná ló mọtí ní gbogbo ìgbà ló mọtí, ìwà rẹ̀ ò sí dá.
Ìgbà tí wàá mutí ńkọ́?
Ìwà rẹ̀ ò tún wá dá.
Gbẹ́nu òsì lọ.
Gbẹ́nu òsì tẹ́lẹ̀.
You are mad.
Gbẹ́nu òsì tẹ́lẹ̀. Kákùn gbẹ́nu sọ̀jà mọ́ ní mi lára.
Òun wọ ọmọ madam.
Ìní wò kẹ́.
Òun dá tọ́ mi. Bó ṣe ń dá tọ́ mi yẹn.
At least òun ló lẹ́nu kẹ́kàn báyìí tí ó sì mú wọn fún àwa láǹfààní.
Ikú ni o. Bó ṣe ń wọ ọmọ yẹn, ikú ni fún ẹ̀hún. Ikú ni òun. Madam ò fọmọ yẹn ṣe.
Wèrè mọ́ríyá ńkọ́?
Ó wà ní.
Mọ́ríyá máa lè gẹ.
Ẹ kú jókòó ma. Àbí kí máa ń gbé sórí?
Thank you.
Ṣáà máa láta máa ṣe lórí burúkú ṣoṣo tí wọn. Ẹ pẹ̀lẹ́ ma.
Come back here, kí ló sọ?
Èyí mọ̀ bínú. Mo ní pé bóyá kẹ́ wọ́n mọ̀ wọ aṣọ kọlọ green mọ́. Torí pé kò fi tìyẹn dàbí aṣọ Àbújá. Ẹ rí bẹ́ẹ̀ ṣe lé téńté sórí ṣá, ẹ mọ̀ bínú ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ pé àwọn aṣọ Àbújá máa ń ṣe gidi, wọ́n wà máàkì wọn pẹ̀lú green. Ẹ mọ̀ bínú.
Jọ aṣọ olóyè kí n máa wọ̀.
Ẹ lè wọ red and black. Ẹ lè wọ red and black. Ẹ mọ̀ kò dé. Ẹ kí n wọná lùgbùdà pẹ̀lú má. Mo ní kẹ́ enjoy drink yín. Kẹ́ drink and die.
What?
Ẹ drink and die mo.
Drink and what?
Die.
Die. Ṣé òun kúrò mi ni?
Ara àwọn madam náà mo ń sọ ọmọ ní pé drink and die.
Madam ẹ̀ wo ló sọ drink and die? Níbo ló ti gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu mi? Àwọn ìrún ẹ ló máa drink and die. Get out of here! Ṣé o gbọ́ pé wine and die ni mo máa ń sọ ni? Òpònú.
Yellow and die.
Ah ah.
Má dà lóhùn. Ọmọ kí mọ́rí ò gbádùn. Àwọn onífíìmù ló ṣe máa lọ́jọ́ ìgbẹ̀yìngbẹ̀yìn. Ṣáà máa wò ó tiẹ̀ o. Oyin, kí ló dé tó jẹ́ pé àtàná tó ti dé o tiẹ̀ make attempt láti jáde?
Ma? Mumsy, bó lẹ fẹ́ kí n lọ?
Bí ọ̀dọ̀ boyfriend ẹ̀ mo expect pé gbé díẹ̀ pa mo mi ẹ̀jọ̀ for the next few days omi ní sínú fẹ́ lọ sọ́dọ̀ boyfriend mi, you know, something like that.
Mumsy, I'm single. Mi ò ní boyfriend.
Kí ni reason? Tádúró ẹ gọlọtọ gọlọtọ ìṣe máa wà single, kí ló ṣẹlẹ̀? Nígbà tí mo wà ní èjì ẹ, mo máa ń ṣà, mo máa ń rọ̀ báyìí, wọ́n kúnlẹ̀ báyìí ni. Máa pick and choose ní eléyìí mo fẹ́, eléyìí mi ò fẹ́, kí eléyìí orí ẹ̀ gbọ̀rọ̀, eléyìí orí ẹ̀ ṣe kíní kan, eyín eléyìí ó white jù, eléyìí brown jù, máa ń ṣakọ ni.
Mumsy, ìgbà tí ń lè sọ yìí, ṣé àwọn boys wa ń ta ń sìn, wọ́n ń para?
Wọ́n ń para. Nínú àwọn tó ń para ẹ̀ náà ló ti máa rí kan gidi torí ẹ̀ tutù.
For now, ọ̀rọ̀ kọ́kọ́ ló wà ní agenda mi.
Ọ̀rọ̀ kí ló wà nínú agenda ẹ̀? Ó ti kàwé, ó ti graduate, kí ló tún wá kù?
Pé Mumsy, ìgbà tí mò ń lọ sí school, ẹ ní kí n lọ kàwé ni.
Ẹ mo sọ ń gbà yẹn.
Ẹ ní kí n lọ mọ́kọ wálé ṣá.
Ẹ ó yé mi, mo sọ òde ti kà á, ó ti yé, ó ti yanjú, inú mi ti dùn. I'm proud of you. Ó ti ṣe nǹkan tí mo fẹ́. Kó wá lọ ilé ọkọ lórí ẹ̀kú, kí ló wá dá ẹ dúró? Gbogbo àwọn ọ̀rẹ́ mi pátápátá ni mo ti bá wọn ṣe ìyàwó, kí ló ṣẹlẹ̀?
Ìyá oyin, ẹ wá bí mo ṣe máa ríṣẹ́, ọ̀rọ̀ ọkọ lẹ ń bá mi sọ.
Ẹ iṣẹ́ ti wà nílẹ̀. Lọ marry, lọ mọ́kọ wálé, ìyẹn ló bá mi báyìí.
Mo ti gbọ́ mà.
Látọ̀la lọ tí má ti rí gíláàsì ẹlẹ́rìn dòdò mi lọ́wọ́ ẹ̀, máa kó gbogbo ẹ̀ kó nu fíríjì ni.
Mumsy, lórí drink and die tí ọmọ yín sọ yìí náà.
Máa palẹ̀ mọ́ ẹ̀kọ́ nu léyìí ni. Wine and dine lèmi kọ. Kì í ṣe drink and dine, wéré ló ń ṣe. Ó fẹ́ sọ òyìnbó báyìí fọ́ọ̀sì ni kò dẹ̀ gbádùn. Ọmọ gbogbo kan ṣe kábàdì kábàdì sílé kan rẹpẹtẹ sí sórí tíà. Ṣáà máa tó jí kòtò gbálé ọkọ lọ.
Mumsy, ẹ̀yin mo fi jọ.
Èmi ò wá ṣe tó tó báyìí, èmi ní wọn. Wọ́n wà lẹ́sẹ̀ẹsẹ̀ ní kí ló ṣẹlẹ̀?
Mo ti gbọ́ mà. Yes ma.
Àkànkojú wa jókòó sí mi lọ́rùn.
Ṣé mo pàrọ̀ fún yín? Ọkùnrin tó ní láárí tó yàn tó yanjú tó ti fi yangàn láwùjọ ọkùnrin wọ́n sì wọ́n ń ta.
Ọkùnrin pọ̀ lóòótọ́. But ọkùnrin ò ṣe pọ́n bí mumsy ṣe ń pọ́n yẹn. Pressure tán fún mi ilé ti pọ̀ jù.
Wọ́n ò fún yín pressure.
Ṣé ẹ rí mọ́mì tí wọ́n ní dandan gbọ́n, àwọn fẹ́ rí ọkùnrin tẹ̀ ń bá ṣe wọléwọ̀de tí wọ́n yé wọn. Ẹ ti kàwé, ẹ ti kàwé yanjú. Ìdùnnú òbí sì ni pé kọ́mọ ó yanjú, èyí ti kọ́kọ́ dúró ná. Ẹlẹ́ẹ̀kejì, ẹ ti gbà pé lè obìnrin ìpẹ́ sú. Bẹ́ẹ̀ bá wá tètè sí nǹkan mọ́ kóbó, àwọn náà ó rí ọmọ wọn kó tó di pé wọ́n darúgbó. Kí ni ò ní dùnnú wọn fún?
Ọkọ náà wà dáńtà. Àwọn ọkùnrin tí wọ́n ń ta sí wọn máa wà responsible.
Ọkùnrin tó responsible sí pọ̀. Àìrìn jìnnà ọ̀la ìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Béèyàn bá dẹ̀sà òkété títí, ó lè rí àfijú ẹyẹ lábẹ́ ewé tí ń jó àsòǹtò. Ṣé mọ́tàn yìí, ọkùnrin tó dáa tó responsible ọ̀pọ̀ bíbà. Ọ̀dà ọkùnrin lèmi, ṣé mi ò responsible? Ọkùnrin tó responsible sì kù láyé, ẹ má sọ bá rárá. Tọkùnrin kan bá bírèkì àti obìnrin kan, ọkùnrin náà ni ó padà fẹ́.
Please forgive me. Don't know what to do. Please.
N tó fẹ́ sọ fún mi yìí kò yé mi. Ṣé kò lè dọ̀là ni? Mo fẹ́ lọ wẹ̀ ẹ́, ó ti rẹ̀ mí.
Mumsy, mi ò lè wait láti break news yẹn fún yín.
Ṣé o ti rọ́kọ̀ ni?
I have a crush.
Crush. Oh, okay. Ṣé o ti wá, ṣé o ti sọ fún
Mumsy, mi ò tí ì sọ fún.
un? Ṣé kí n bẹ́ẹ̀ sọ ni?
Mo lè bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ẹ, ta ló máa rí ẹ tó máa lóhùn ọ̀rọ̀ ọmọ gidi? Gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ ló pè ẹ, kí ló wá máa ló ṣe o.
Tani tani?
Mumsy, ẹ má worry, ẹni tí ẹ mọ̀ ni.
Tani?
Jẹ̀lílì.
Jẹ what?
Jẹ̀lílì your driver.
Ọmọ ọ̀rọ̀ kíran, ìwọ òṣì,
Ẹjọ́ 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 wà.
ọmọ òṣì, ìwọ ò ń gba owó lọ́wọ́ mi, ò ń gba salary lọ́wọ́ mi, owó fẹ́ máa fi ṣọ́ọ̀fù ọmọ mi.
Ẹjọ́ wà torí Ọlọ́run, ẹjọ́ ẹjọ́.
Jẹ́ tí màá jẹ ìwọ irú ẹ̀ sọmọ tí mo bí. Ó róró róró ẹ̀ gan o. Tí ó bá ṣe pé ó róró róró ẹ̀, wàá ló fẹ́ fẹ́ ọmọ mi. Ó rí pé ó ya wèrè gan lọ́mọ.
Ẹ̀sọ́ ìwò yìí tó ti wọ̀ yìí àti wọ́n á tún yìí dẹ́nu fẹ́ kọ́ wọ́n kò yé mi, àkóbá lásán lélẹ́yìí.
Ókè, ó parọ́ ọmọ ẹ̀ ní pé wọ́n ló lólùfẹ́ òun.
Àkóbá lélẹ́yìí.
Ta lélẹ́yìí wérewère?
Ẹ gbọ́, èmi ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń sọ ẹ̀ náà là ń gbọ́.
Kí ni tiẹ̀? Ẹ kí n ta ló wá, kí ló dé tó bẹ́ẹ̀ sónú ọ̀rọ̀?
Mi ò bẹ́ẹ̀ mọ́rin wá bí ni. Ẹ kàn gbọ́ Ọlọ́run mọ́ lára ni bó ṣe ń bẹ̀ yẹn, ara mi ń bù máa ṣọ ni.
Ẹjọ́
Ẹ jọ̀ọ́,
ẹjọ́
Madam, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ búra wọlùgbẹ́bẹ́, ẹ jọ̀ọ́.
ẹ jọ̀ọ́, ẹ kàn.
Ẹ jọ, kí ló dé tẹ́ fi yọnu sọ́rọ̀ mi?
ẹjọ́.
Madam, ẹ jọ̀ọ́, tí wọ́n á ní pé yìí tí ẹ gbọ́ gbogbo nǹkan tó ń lọ látẹ̀kẹ́, irọ́ ni. Àwọn ẹ jọ̀ọ́, ẹ gbọ́ tẹnu tiẹ̀ náà, ṣé wọ́n pé ẹni tí ò bá gbọ́rọ̀ lẹ́nu ẹyẹ ẹ̀gà.
Bẹ́ẹ̀ ni wọ́n ló ń pàtó ni.
Kí n gbọ́ ó ṣí ọ̀rọ̀ tó fẹ́ sọ. Ok.
Ẹ wò, kò sí nǹkan tí lè fi búra. Ìdẹ yìí ṣe dẹnu fẹ́ kọ́ ọmọ nígbà tí pé nǹkan ṣe mí. Ìdẹnu fẹ́ kọ́ ẹjọ́ tí ó lọ ẹjọ́.
Sọ ọmọ mi ti ń parọ́ ọmọ ẹ báyìí.
Ẹ má bínú.
Ẹsùn ẹ wò, ẹ wò, ẹsùn ṣẹ́rí ẹjọ́ tí Ọlọ́run, àkóbá lásán lè fẹ́ jẹ́ fún mi. Ẹ wo, wọn ní kó bá yín o. Gbogbo tó mí nǹkan tí omi inú nǹkan yín kò ní bàjẹ́ o.
Àmín. Àmín.
Ṣẹ́rí sọ ẹ̀yìn ọmọ yín, she is more like my sister, ẹni tó lọ skul jù mí lọ.
Ẹ family, ẹ family, má sọ yẹn.
Mo á mọ̀ gbẹ́nu fẹ́ ẹ ẹ̀yin mú kàn fi àkàwé lásán ni ayé rẹ̀ bàjẹ́ ni. Ṣé dandan ni kò wá bí tó bá ti mọ̀ kó lè kóòpù
Ẹ wọ àwọn wèrè ọkùnrin jà lórí ara ẹ wọ àwọn.
Ẹ má bínú, ẹ má bínú.
ẹjọ́?
Ẹgbẹ́ mi ò ṣe sáhùn olùbáwí òde ọ̀run, mo pè é sọ̀rọ̀ ṣé ẹ̀ ṣí èrè.
Ṣé wọ́n pé èèyàn àgbàlagbà náà lè pa lóore lè sọ wípé ọgbẹ́jọ́ ẹnìkan dá?
Àgbà òṣìkà ní èmi làgbà òṣìkà, èmi làgbà ya yẹn o.
Irọ́ láyé.
Tí mo gbẹ́jọ́ inú ọmọ mi nìkan tí mi gbọ́ tiẹ̀, àní wèrè ni gbogbo yín. Lẹ́nìí, we are having a showdown nínú ilé yìí, kò sẹ́ni tó máa sùn. Ìyá máa jẹ́ yín blue black lẹ́nìí ni.
Ṣé èwo lórí burúkú báyìí?
Orí pa ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti bàjẹ́.
Èwo lórí burúkú báyìí? Èwo lórí burúkú báyìí?
Ó sọ mi pé Kẹ́mi kẹ́bùdì sí.
Gàjí, lọ sí géètì yẹn fún mi.
Wow.
Kò sẹ́ni tó jáde nínú ilé, kò dẹ̀ sẹ́ni tó ń wọlé. Àwọn tó máa wọlé nìkan ọlọ́pàá ni wọ́n. Wọ́n nà yín blue black lẹ́nìí.
Olúwa ṣeun. Ẹgbẹ́ ìyá bá yẹn jẹ́, wọ́n ní kí n lọ ti géètì pé wọ́n á lu ayé yín.
Ìyá máa jẹ yálàjà àwọ̀gàn fúnra rẹ̀ tó fẹ́ lọ ti géètì yẹn. Lọ ti géètì ẹ̀ kó wá fún mi kọ́kọ́rọ́. Ibi ìbáyìí ni màá dúró sí. Má pa àwọn wèrè tó máa ń fìyà jẹ yín sí.
Àwọn ẹyin
Àwọn tí ò gbọ́ nǹkan kan rárá. Àwọn oní míàún míàún ni máa pè.
ẹjọ́ dàrán nígbà tó mọ̀ pé ẹ lọ́rọ̀ rẹ lẹ́nu dandan ní ká wọ́n ṣe mọ̀ pé ká bá mi bẹ̀bẹ̀ ni.
Lọ́nà ọ̀run.
Nígbà tí wọ́n mọ̀ pa voltage lógún tiẹ̀ gbà táwọn bò ṣe ṣojú sí wa ká padà.
Ayé rẹ bàjẹ́ o.
Ayé yóò mad, oh mad náà tó bá mad, ṣé bí ogun tèmi mọ́kàn ni, ṣé mi fún ogun tèmi ràn án ni àpá.
Kóṣìkò kóṣìkò ọ̀gbẹ́ni kóṣìkò mi, ọ̀gbẹ́ni kóṣìkò.
Are you mad? Are you mad? Are you mad?
Ẹjọ́ tó lọ́mọ mi.
Ẹ wo, I want a truck load full of soldiers. Láti Barak, truck sójà, odidi truck kan kún bẹ́ẹ̀ bá ni mo fẹ́.
Gẹ́jì gẹ́jì
Mo fẹ́ jẹ́ káwọn èèyàn kan jẹ ìyà. Mo fẹ́ kẹ́ lù wọ́n àlùbami. Kẹ́ lù wọ́n, kẹ́ bá mi dá bátànì sí wọn lára, kán mọ mi gọ́tà yòó. Ṣọ́nà wọn ṣí èrè lọ́mọ ni.
gẹ́jì
Wọ́n bá wá sílé mi next time, wọ́n máa wo èrè kan tó wá ṣiṣẹ́ ń bẹ̀. Wọn ò ní bá mi dán pàlàpàlà wò. Bẹ́ẹ̀ ni sà, bí mo ṣe fẹ́ nìyẹn.
gẹ́jì
Bẹ́ẹ̀ni. Ókè, ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé báwa lálógún má kàn yín?
Ẹ jẹ́.
Ogun jòjògùn.
Ẹ jẹ́ níjọ́ mi tọrọ lọ́rọ̀ bá ń fly by, ò ní dive wọnú ẹ̀.
Ìjẹ́ nìkan mi.
Wàá ṣọ́ ẹnu ẹ, ẹlẹ́nu ẹlẹ́nu belebele, ọlọ́múrọ̀rọ̀, ẹlẹ́jọ́ òṣì.
Tó lò ẹjọ́ ọmọ dára báyìí.
Ìmọ̀ sójà rí Navy barracks lọ́jọ́ ni mo gbé rí.
Gẹ́jì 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 gẹ́jì. Ọmọ dára, ọmọ dára. Gẹ́jì gẹ́jì.
Ọlọ́run mi.
Ẹ̀sùn ẹ̀tọ́ tó yọ lọ. Àkóbá lásán lélẹ́yìí mọ́ mi wá, àkóbá lásán lélẹ́yìí. Àkó.
Orí ìdọ̀bálẹ̀ wọn á kọ́kọ́ dá mi léyìn lórí ná, wọ́n á máa tò sí yín lára lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣẹlẹ̀ ṣí èrè ni ẹ̀yin wá bá jìyà ni, abánijìyà ni yín.
No, èmi ò
Ọ̀tọ̀ làwọn abániwálé, abániwáṣọ, abánijìyà lẹ́yìn, ẹ̀yin máa jìyà ni.
ẹ má ṣe bẹ́ẹ̀ mà. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Madam ẹjọ́ mo ní menstrual pain ẹjọ́ inú ń ro mi ẹjọ́.
Ẹ wọ mọ bẹ́ẹ̀ lè ju báàgì mo discover padà mi ìyá.
Wàláì.
Ẹ rà, ẹ pẹ̀lẹ́. Ọgbẹ́ ẹ̀ máa ti gbẹ́yìn gan nìyẹn o.
Ah! Ọ̀pọ̀ oòrùn ló fà.
Èyí pẹ̀lẹ́. Ah, ṣé mọ́tò AC mọ́tò yín ti bàjẹ́ ni?
Mí ní mọ́tò, ọ̀kadà ni mo gbé wá. Ọ̀kadà ẹ̀yà oòrùn burúkú ìwà pa mí.
Ẹ pẹ̀lẹ́.
Àfi bí ìgbà tí wọ́n sọ yọ sọ́bsidì tóòrùn náà wá bínú tán pèsè gbogbo agbára tí mo ní màá lò ó dàlẹ̀ gidi lórí ọ̀kadà tí mo gbé.
Ẹ pẹ̀lẹ́ sà.
Orí ọ̀kadà tí bọ́kadà ṣe ń tarí pẹ̀lú atẹ́gùn tó bẹ́ẹ̀ lòun ṣe tó ń pa mí. Mo try sir.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́.
Yes.
Àmọ́ pé mo dá yín dúró dè, mo ń sáré ṣe nǹkan nù lẹ́yìn.
Ah, èé bínú sànà ẹ̀.
Àmọ́ gbogbo wàhálà tẹ́ wá ṣe yìí kò nílò. Ẹ bá ti má ṣe gbogbo wàhálà tó tó yìí nígbà tí ṣe pé bí a fẹ́ ṣe ẹ̀mọ́ mímu ẹ̀, bí a fẹ́ ṣe introduction. Ẹ bá ti jẹ́ kó mọ yín nìkan kúkú wà. Ká la fẹ́ ṣe mọ̀ mímu ẹ̀ sì lálẹ́ ní pé àti bàbá àtọmọ àti gbogbo ẹbí máa yọjú. Àmọ́ pàtó ti jẹ́ pé kí nǹkan mọ ọkọ ọmọ mi ni. Ẹ bá ti jẹ́ kó mọ yín nìkan wà. Ẹ ní ìdá tí ṣe gbogbo wàhálà tẹ́ ṣe nítorí bòrùn wáyé.
Èmi náà lọkọ.
Ẹ̀yin ni kíni?
Èmi náà kọ ẹ.
Ń gbọ́.
Mọ́mísí, àwọn gangan lọkọ mi. Bẹ́ẹ̀ ni mà. Findings mo dẹ̀ ṣe, wọ́n jẹ́ kí n mọ̀ pé tí wọ́n bá fẹ́ àgbàlagbà, wọ́n máa ń tọ́jú obìnrin. Pàápàá jùlọ, èyí tó bá ti níyàwó rí. Àwọn dẹ̀ kéré, ìyàwó mẹ́ta ló ti ní. Ó máa
Iná o!
Irọ́ kílẹ̀.
Ah! Iná jọ yín ni.
Irọ́ iná kọ.
Ah! Kí ló mú yín?
Irọ́ mi àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Lọ́kùn ẹgbẹ́ mú yín ni. Àbí ṣàká ló mú yín? Wọ́n lè ti fẹ́ yàwó mẹ́ta. Ẹ jókòó, ẹ̀ka gbọ́dọ̀ sókè, ẹ̀tún agbádá ṣe.
Irọ́ iyún tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti lọ, kò sí ìtọ́bara wọn lẹ́nu ẹ̀.
Yéè!
Ìkan lọ fún kan nù.
Ọkọ̀ sọ̀bọ̀ rè, mo dáràn. Oyin tí wọ́n kọ́ sọ̀bọ̀, oyin.
Àná mi ẹ ní sùúrù.
Ah!
Ẹ mọ̀ kàn ṣe rí
Ẹ wo, ẹ ní sùúrù, ẹ tẹ̀ ní sùúrù, ẹ má bínú, ẹ jẹ́ máa mú bọ̀. Ẹ jọ, kí lorúkọ yín?
òfò.
Ẹ òfò báwo?
Ẹnu ó ní àpèjá òfò lẹ́nu ẹja ni.
Ẹ
When I was a small, tí wọ́n bá ti mo like orí ẹja gan.
ah
N bá ti gbórí ẹja mi tí n bá ti gbà báyìí, màá ṣe gbogbo ẹ̀ ló fò dànù.
ah
Náà máa ń pè mí ní òfò lẹ́nu ẹja.
wọ́n fi wọ́n pè yín lófò. Ẹnu yín gan jẹnu òfo. Ẹ tẹ́ bá tẹ́nu yóò bá jẹnu òfò, tẹ́yìn gangan ṣo ló fò fúnra ara yín ni. Tí ẹ̀yà wèrè ẹ nínú kékeré yẹn lẹ fẹ́ má rí ẹ̀.
You don carry me go where I no know.
Ẹ dẹ̀ má you no know where you dey go.
Ah,
You no dey English.
I no dey English o.
You no dey English. Ẹ rí ayé yín ti fọ́. Toró ló fò ní. Ẹ má bínú, Mr. Ofo. Ẹ jọ, iṣẹ́ kí lẹ ṣe gangan?
Máa ń kó àwọn ọmọ lọ Cairo.
Ṣé ló ń bímọ sí Cairo?
Irọ́.
Ẹ kí ni ọmọ wo lẹ ń kó?
Ẹ máa ń àwọn ọmọ tó bá fẹ́ sọmọ ọ̀dọ̀ máa ń kó wọn lọ.
Human trafficking.
Exactly.
Ah! Wọ́n wá yín. You're a wanted person. Wọ́n wá yín. Olófò gidi ni yín. Ó dẹ̀ má bínú. So that is supposed to be a means of livelihood. Àbí?
Partially.
Partially. Partially. Ẹ dákun, Mr. Partially. Kí ni burúkú tẹ mú dání, iṣẹ́ kí ló ń ṣe fún yín náà? Kí ni ó dé tẹ fi mú kiri?
Oyè ni mo jẹ́ oyè lọ́dọ̀ àwọn omiṣàṣègùn. Mo tún belong síbẹ̀.
Ah, mo dáràn. Ẹ tún mi lọ síbẹ̀ náà.
Àwọn tí a jọ ń ṣe ẹgbẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà tá a ṣe ògùn àjọbọ̀ la mú kínní. Òun náà wàá fèpè mọ́ láti jáde tán.
Ah! Oyin, are you listening to him? Ṣé ò ń gbọ́ Mr. Ofo? Ah! Ayé mi. Ayé mi.
Mo tún jẹ́ Àdìsá, ẹ mọ̀ pàdìsá. Gọ́ọ̀bẹ ṣe ń pè òfò yẹn ó ti.
Òfò lẹ́dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń darúkọ ara yín. Mr. Ofo lẹ́ máa ṣe.
Mr. Ofo, ah, tẹ́ bá dọ̀bálẹ̀ fún mi ẹ̀ ní dìde.
Àná mi,
Ibi tẹ́ máa gbẹ sí nìyẹn. Tẹ́ bá fi lè dọ̀ ìdọ̀bálẹ̀ yẹn, ẹ máa gbẹ síbi tẹ́ dọ̀bálẹ̀ sí ni. Ẹ yá, get up. Mr. Ofo, up. Ọ̀yá, ẹ̀yọ́ ẹ má jẹ́ ká gbádà ikọ́ lẹ̀. Tẹ́ bá fa gbádà ikọ́ gíláàsì yẹn, ẹ máa ṣiṣẹ́ ìkẹ́ tó rà mí padà pẹ́. Outside. Ẹ má tọ́jú lé mi. Ẹ Ofo, gbé wèrè tó gbélẹ̀. Pick your stuff now. Ìta.
ẹ̀ẹ́dẹ̀jọ́,
Àbáyé yín fẹ́ bàjẹ́. Ayé yín fẹ́ làbàjẹ́. Àbútọ́ lòun òun òfò, òfò ló máa ṣe dànù dànù. Ó yá tẹ̀lé.
Mọ̀mísí, mọ̀mísí.
Ẹ ta ni mo ń sí ẹ? Mo ṣì ẹ gbé ni. O ò gbọ́dọ̀ jẹ́ ọmọ mi. Ta ni mo ń sí ẹ? Ta ni mo ń sí ẹ? Ó yá tẹ̀lé òfò tó gbé wálé. Tẹ̀lé wọ́n ní kò tẹ̀lé òfò tó gbé wálé. Useless girl.
Kọ́lọ́ máa jẹ́ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ ayé o.
Ẹni tó bá ṣẹ̀sìn ó ṣẹ̀sìn gbé ni, kí wàá ní irú tiwa.
Ah, in fact, gbogbo àgbákò tí bàbá yẹn kan, ah, ó ti ń bọ̀, ó ti ń bọ̀, ó ti ń ṣakọ, olórí burúkú ń ṣakọ, ẹni àdánwò ń ṣakọ.
Ó ti ń bọ̀, ó ti ń bọ̀, ó ti ń bọ̀. Ẹni àdánwò. Ẹ wá, ẹ wá, ẹ wá.
ẹ bá mi ṣí gate yẹn.
Ṣé ìyá wèrè? Níbo lẹ tí ń bọ̀ tẹ́ lòkun lọ́rùn tẹ́ kó sájíbájé kọ̀ǹgàjé? Kí ni?
Èmi
Kí ni gbogbo eléyìí? Kàkí táwọn ọmọ ọmọ yín fi ń rán aṣọ kọ́pà, òun lẹ́yìn ṣe ní dá ilẹ̀ wọ ilé. Níbo lẹ tí ń bọ̀?
ẹ jọ ẹ jọ kí ẹ̀yin àti ọ̀gá yín ẹ plan ẹ pẹ̀lú ọmọ burúkú yẹn pé òun fẹ́ fẹ́ mi, àṣẹ plan ẹ kẹ́ lè wá yẹ̀yẹ́ mi ni.
Ẹ kò ṣì.
Ẹ yẹ̀yẹ́ mi chief, high chief.
Ṣé ẹ wá lé olówó ẹ̀ tó ń ṣakọ, ṣó ẹ̀ kẹ́ máa ṣakọ ni? Tálíkà ń ṣakọ.
Ta ló wálé olówó tí ń ṣe bí olówó? Ṣé ṣọlọ́sì lèmi? Kí
Ẹ̀yin
Ẹ̀yin ló lòṣì.
lórí tó ń fi pè mí lórí?
Ṣé ọ̀kadà kọ́ ló gbé wá bí ni? Pẹ̀lú ọ̀pọ̀ òṣì baálẹ̀ tẹ̀mú dání tí ẹ̀ tẹ̀ẹ̀dẹ̀ joyè kankan.
àṣírí yín ti tú, ṣe bí cousin ìyá dámì costumier nìyẹn wá lọ rẹ́ǹtì ẹ̀. Tẹ́ ẹ̀ bá ń ṣe olòṣì, mo sọ pé góòdì lẹ́ra kínní ó bómọ yín lọ́rùn ni. Ẹ wá gbé agbárí ojúkú síbẹ̀.
Ṣáyé wọn gan òbó.
Ẹ wo ohun tẹ́ ẹ wọ̀, nǹkan táwọn ọmọ yín tó fi ń lọ sí NYSC kọ́pà, ẹ wá ra kọlọ blue. Ẹ ń bọ̀ lé olówó tí yín ti yẹ, orí yín ti dàrú.
Tí ń bọ̀.
Èmi náà fi àṣẹ tó wà lẹ́nu mo fi sọ̀rọ̀ pé ẹ wá láti Tanisọ́nà ní yunifásitì Ilé Ifẹ̀ Ìjẹ̀bú Òde, ẹ̀ tún yéèyàn.
O rí idiot, o mọ kan, o mọ̀ tún yàtọ̀ sósì. Ṣé táyé sọ́nà àárín ń bẹ nílé Ifẹ̀?
Kí ló dé ń ṣe báyìí?
Dẹnu sound dìndìnrìn, ìbùkún ni fólùlàjà tó rámọ̀kùn ọlọ́mọ ọlọ́ ìwọ ọmọ èṣù.
Fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀. Òjò ń payọ̀, inú òrì ń dùn. Tí òjò bá ti dá òòrùn nìkan, mo ń sọ pẹ̀lú agbára fàmìróràn, àfi tí mi bá jẹ́ ìkan lára àwọn omi ṣàṣegùn. Tí mi bá jẹ́ ìkan lára àwọn omi ṣàṣegùn.
Ẹ fi wọ́n lẹ̀, ó yá, ọmọ ìgbésẹ̀ àṣejù.
Ẹ̀rọ bẹ́ẹ̀ ni mo sọ fún. Àyàfi tí mi bá ṣe ìkan lára àwọn omi ṣàṣegùn. Kí n tó lọ agbára tí mo. Á dáa fún wọ o, á dáa fún wọ.
Ó yá, ẹ bọ́ta.
Ìwọ nìkan ni o.
Ẹ bọ́ta.
Ròyìn bá ṣàṣe ń ṣe bàbá wọn.
Ẹ bọ́ta.
Ṣé bó bá ṣe ń ṣe bàbá wọn?
Ẹ bọ́ta. Ẹ bọ́ta.
Ẹ fi bàbá wọn jalè.
Màá ṣe léṣe o, màá ṣe léṣe.
Ṣé bàbá ìjalè ni? Ẹ fi bàbá ilẹ̀.
Kò ní yẹ yín, tí yín máa bó ni.
Olòṣì ni yín, olórí burúkú, I fight lion.
Àwọn olóṣì.
Kí ló dé ń ṣe báyìí?
Kò ní dá fẹ́ni tó tún wá sọ pé ká ṣílẹ̀kùn fún wọn.
Ẹ ṣé o wà responsible jù wá lọ ní àbíkúrẹ́ tó ṣe bẹ́ẹ̀ ni pé bóyá bákan ni wọ́n ṣé orí ẹ̀ dàrú ni.
Olóṣì.
Ṣé rí tẹ́ ẹ bá ní kẹ́ ẹ fa bàbá yìí lọ́rùn tù, kò dáa o. Àgbàlagbà ń tara wọn o. Òjò sì ń payọ̀, inú òrì ń dùn tí bàbá ń sọ. Òwe ńlá ni wọ́n ń pa. Ká ní pé ẹ lísìn ni, kò yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yìí. Sẹ́yìn ọmọ pé ọmọ ọ̀gá òun gangan lára kò bá. Bóyá tán bàbá ìwà kó wá kó bá ní ìsìn sáàmọ̀.
Ǹlẹ́ o àdí dẹ̀ndẹ̀rìn ó pọ̀ nù.
Epo orí èṣù.
Irú nǹkan tó ṣe fẹ́mi lọ́jọ́ sí. Tẹ́yìn bàbá mi bẹ̀bẹ̀ ẹ mọ ibi tí ń bá ti wà.
Ẹ̀yin náà lọ wo bàbá òsì tó mú wálé àtọkùmọ̀kọ àmọ̀lọ́run mọ́ lọ. Ọ̀hún lè lu ọdún 2 sí 3 sí. Kán bá ẹ wo tán bá di Júùnù kẹ́ pè mí lọ́mọ àlè Júùnù ọ̀hún lè di Júùnù.
Ó dà pé ọmọ ọ̀gá gan ó fọkàn sí nǹkan àwọn àgbàlagbà. Ó dàbẹ̀.
Ìwọ̀n nǹkan wọn lè mọ dídùn ọdún yìí mọ bí wọ́n ti sọ̀rọ̀ ń tiẹ̀. Sọ jẹ́lẹ̀mí ni àti pé sọ lè rí nǹkan tó dánlé ayé tiẹ̀. Àwa ń gbé bàbá ń rí, òun fi irú bàbá ń pa torí pé wàá mọ̀mọ́ bí kò sí wọ́ọ̀kì. Kò dáa. Kò dẹ́ jẹ́ àmọ́ fọ̀rọ̀ sírò ara wa. Ẹ wo èmi ò tiẹ̀ bá yín sí gbogbo ràkàtì àwọn. Ẹ wá sí géètì fún mi. Ọ̀gá rán mi sẹ́ mo fẹ́ drive out.
Kò fẹ́ jẹ ṣá.
Ẹ má nà mọ́.
Ẹ ṣí gate.
Mo lè mọ pariwo mọ́ lórí. Ọ̀gá wà lókè wọ́n ń gbọ́ gbogbo nǹkan tá à ń sọ yìí.
Mi ò ṣí ni.
Sọ wọn pé CCTV ọmọ rí gbogbo wèrè tó ń ṣe.
A ní mi ò ṣí. Mi ò ní ṣí.
Ìwọ náà respect wọn tó bá tiẹ̀ jẹ́ páwọn
Ó kéde ọjọ́.
Mi ò ní ṣí.
tẹ́ páwọn náà wọn dùn ọ̀ka wọn ọ̀ka school náà tẹ́ pé kínní.
Mi ò ní ṣí. Mo kà kó mi ò kàn ṣe tán dáadáa ni.
Ẹ mọ̀wé rí yín ti burú, rí yín dọ̀tà, ayé yín ti bàjẹ́.
Ah, stop, stop, má ṣe rẹ̀. Má jẹ́ káwọn má jẹ́ kán ráṣìírí wa, má jẹ́ kán ráṣìírí wa.
Ọmọ ọdún mélòó ni ṣígẹ́tì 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 mi ń lọ.
Mi ò ní ṣí. Mi ò ní ṣiṣẹ́.
Èmi máa fi mọ́tò pa yín mọ́ra géètì. Ẹ sí géètì.
Ọ̀rọ̀ mọ́mì gan ti sú mi. Wàláì, ah. Gbogbo ọkùnrin tí mo mú lọ sílé ni ò dá lójú wọn, gbogbo wọn ni ò dá. Ah, but I'm done.
Hi, pretty lady. Am I permitted to sit with a special maid of God like you? Thank you. Oh, my name is Olamilekan C, but you can call me Lekan for short.
Ọlọ́mọ ẹ̀kọ́ pé ìwọ ló máa bá tèmi mọ́gì.
Irọ́.
Tó bá ti rí ẹ bá orí máa ń dà orí. Màá máa gbọ́ pa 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 ní brain box mi nígbà tí wáyà ń kọra wọn.
I am too. I am too. Mi ní pẹ́ máa lọ.
Nǹkan tó máa ń fàjà lélẹ̀ o. Kí ló tó máa ń ṣe bẹ́ẹ̀ náà? Mood tó bá ti da, wàṣà kan ṣe nǹkan kan máa tún fẹ́ bá mood yẹn jẹ́.
Kí ló tún fẹ́ ká ṣe? A ti hang out náà, a ti jẹun, a tún ti mu wine, kí ló tún wá fẹ́?
Èmi ti fi pé báyìí ń háì díẹ̀ díẹ̀ ìta tí ń gbé kákan normal place kéèyàn ṣe ta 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 ta.
Ká lọ ilé ìtura. Ó mọ̀ kí mo sọ̀rọ̀ kí mi like ilé ìtura. Ilé tèmi gan ni ó better ju àwọn ilé ìtura tá à ń lọ yìí lọ. Mi really lẹ́mi ìfẹ́ káwọn èèyàn máa rí mi. Àwọn ará church wa kan ti rí mi níjọ́ kan, mi dẹ̀ like ẹ̀. Tí mi ilé ìtura rí, wọ́n á rò pé kí ni mo ṣe láìṣe oní fíìmù tó máa ń lọ sùn ilé ìtura.
Èmi náà ò léwọ̀ àti wálé, but ìgbà tí kò dẹ̀ tí ì bọ́ sí. Then even that reminds me, bá mi ṣiṣẹ́ lórí ẹ̀ kí mi náà máa kó bọ̀ lé.
Mo ń ṣiṣẹ́ lórí ẹ̀. Àmọ́ ọmọ mi ò tí ì rẹ̀ ń tó tẹ́ lọ́rùn. Mi ṣáà dẹ̀ ní ti ọmọ mi sẹ́nu kìnìún.
Àpótí ṣé ó ń select ni kó lọ bí tó bá fẹ́ lọ náà. Ṣé obìnrin ayé tàwa yìí, obìnrin ò kì í select pé ọkọ kan kìíní.
Ṣé màá kàn tari ọmọ lọ́lé ọkọ bẹ́ẹ̀ yẹn ni? Kò possible now. Ó gbọ́dọ̀ jẹ́ tó nífẹ̀ẹ́, tóun náà dẹ̀ nífẹ̀ẹ́ sí. Ló máa fi lè nígbàgbé wọn máa fi rọrùn náà.
Wọ́n ti ń pẹ́ jù náà, ń pẹ́ jù, bá mi rọ̀ ìṣẹ́ kó tètè lọ.
Má worry, màá mọ bí mo ṣe lè ṣe, àmọ́ mi lè rush ẹ̀.
That at least kí mi náà tiẹ̀ bọ́ síbẹ̀ yẹn, kéèyàn jí bíi baálé ilé, kéèyàn wọlé kó give orders, ó yá go and do this, do this, kéèyàn yẹn máa jẹ.
Lọ́rọ̀ kan ṣoṣo fẹ́ kó lọ lé ìyàwó ẹ̀ kíákíá.
Àwọn òpònú ló máa ń sọ pé ẹ ọkùnrin tó bá ń sùn lé obìnrin o, orí àkìtàn ló ń sùn. Ọmọ inú ẹ ó ra meat pie ilẹ̀ ò bá jẹ́, tó bá yarun ta ló máa gbé. So tíyàwó èèyàn bá ti lówó, kéèyàn kó lọ bá nà ó.
Bẹ́ẹ̀ni, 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 but má worry. Fún mi time díẹ̀. Mo kàn fẹ́ kó wà careful láti mú ọkọ ni, kó má lọ mú mu kú mu. Kémi náà dẹ̀ bá fojú sí lára kí n ṣọ̀pẹ́ ni ẹ̀ dà, kó má lọ gbégun eléegun.
Egun eléegun bíi ti báwo?
Egun eléegun lélẹ̀ náà. Mr. Man, Mr. Fineboy, ṣo fẹ́ ló mọ̀ mí ni?
Actually, no, face you look familiar, but mi ò lè rántí ibi tí mo ti.
O ò ní lè rántí. Ìgbà tó yẹ pé bó ṣe máa ń lọ káàkiri tó máa ń bà téètéèté láwọn ọmọ ọlọ́mọ, àwọn yìí oníyà, àwọn ẹni ẹlẹ́ni tó ṣe máa ń lọ ń bá wọn nìyẹn, tó máa ń tòsí wọn pé ó fẹ́ fẹ́ wọn. Ó máa gbé wọn sílé ni ó máa fẹ́ wọn sílé. Ó mọ̀ mí.
Oh, mo ti rántí mà. Ẹ jọ̀ọ́ ẹ má bínú mà, past mi ní gbogbo yẹn o.
You remember?
What?
Tó rí mi ní mall tó sọ fún mi pé ó like mi gan, pé irú àwọn spec tó máa ń wá relé pé ó like ọmọ kékeré, àwọn àgbàlagbà tó wà mature ni wọ́n like. Ó rántí mi mọ́. Ó tún wá fẹ́ kí ọmọ mi náà mọ́lẹ̀.
No, not really. Sherry, old time has passed. Báyìí nsìn, I'm in love.
O ò ṣe mọ́. Orí ọmọ mi ló ti fẹ́ di born again.
Yes.
Àbí bẹ́ẹ̀ kọ́? You must be deceiving yourself. Tó bá deceive ara ẹni, wàá ro orú eléyìí pé o fẹ́ fẹ́ ru eléyìí. O fẹ́ máa yan ọmọ mi jẹ àbí? Wo wọnú mọ́tò fún mi. Má gbé fàájà fún ẹ.
But ma, mo love ọmọ yín mà.
O ò ní kúre pẹ̀lú fẹ́ òfò tó ń pè kiri àdúgbò yẹn. Kò ní yẹ pẹ̀lú fẹ́ àyà tó useless lọ́wọ́ ẹ̀ tó ń pè kiri fún gbogbo èèyàn yẹn.
Ẹ má bínú mà.
Tán bá bí eré, tún dẹ̀ bu ọmọ mi lọ́rùn kó ló fẹ́fẹ́. Olórí burúkú, ẹ máa ṣe fine boy kiri àdúgbò náà tẹ́ máa bá yá àwọn ọlọ́mọ jẹ́. Kó ṣí kó lọ́wọ́ mọ́tò fún mi.
Ẹ má bínú mà.
Òbí ní kò jèrè ọmọ.
Oh my goodness.
Èrè abiyamọ ni kò jẹun ọmọ.
Oyinlọlá.
Oh,
Ìfẹ́
Who am I seeing?
oh, ìyá tó lóhùn mi fún.
Ah, Oyin, Oyin ó ṣẹyẹ o.
Kí ni mo ṣe o?
Ó ṣèkà fún mi o. Yes, no.
Kí ni mo ṣe?
Ó lọ fún mi wrong number.
Come on, kì í ṣe wrong number. Wọ́n misplace sim yẹn ni. Yeah, I'm sorry.
Okay, apology accepted, but 50%. Yes, nǹkan tó máa jẹ́ kó pé 100% ni pé o máa ní láti fún mi ní nọ́mbà èyí tó ń lọ. Tó yẹ pé tí mo bá pè ẹ́ láàárọ̀, lọ́sàn-án àti lóru, o máa lè pick ẹ̀, ó yá.
Dandan ni ẹ. Okay.
Ah,
Ẹ káàsán sir.
ìwọ ni.
Èmi ni sir.
Kí ni tó ń wá ní àyè?
Daddy ṣẹ̀ṣẹ̀ ń bínú ni.
Mi ṣe ní bínú. Ìhun tó ń bá ń wá ni kò sọ. Èmi wádọ̀ ìyá rẹ̀, ìyá rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní embarrass mi. Àṣọ ti tọ́jú àwọn embarrassment inú ilé. Ìwọ náà mọ̀ mọ̀ pè mí pé o nífẹ̀ẹ́ mi o. Àṣé ọ̀tàn mi lọ gbọ́rọ̀ ni kí n gbọ́ tààrin orí mi. Ìyá wa ń sọ̀rọ̀ sí mi ó àwọn ọ̀rọ̀ burúkú ìsì ń kà bí ìgbà tí ń kà nú Báíbù.
Daddy, ẹ má bínú. Nítorí ẹ̀ náà mo ṣe wá.
Mi torí ẹ̀ ló ṣe wá.
Ẹ má bínú sir.
Ah, Ó dùn mí gan-an. Tó bá yẹ pé látijọ́ yẹn tí n bá ti kú ni tẹ́ bá lọ ṣe autopsy fún mi, wọ́n á rí wípé ìfẹ́ ti pa mí dànù.
Daddy, kẹ́dẹ̀ máa wá wò. Gbogbo tó ṣẹlẹ̀ jẹ́ èmi ò mí ní ẹ o. Mo kàn fẹ́ fi mọ owó èèyàn tí mummy ìfẹ́ gbọ̀ngàn because wọ́n máa ń sọ pé yẹn, "I want a better man for you, I want a better man for you." Nítorí mo ṣòpè tí bá má gbàlagbà wá, bóyá ó máa gbà.
Ó mí ni ẹ̀ bó ṣe sọ mi pé o fẹ́ fẹ́ mi. Lèmi wá lọ gbé fẹ́rù. Ha! Àyàn ọmọ sí ẹ báyé jẹ́ o. Èmi ti nífẹ̀ẹ́ rẹ̀.
Daddy, ẹ̀ mọ tó ṣẹlẹ̀.
Ha! Èmi bàbá àlíà gbajúmọ̀ àdúgbò wa kò sọ́mọ náà. Diamond ni mí, mo ṣe fi kọ́rùn black diamond.
Daddy.
Bí àfi mi kọ́rùn ọrùn rẹ̀ ọ̀tẹ̀ ẹ̀.
Daddy. Ẹgbà sà, just a token.
Èwo lélẹ̀ bá? Ah! Ayé bàjẹ́. Ó fẹ́ fi owó ra ìfẹ́ padà lọ́wọ́ mi. Ìfẹ́ tó ti fún mi, ó wá fẹ́ fi owó ra ìfẹ́ padà. Sóyè owó lè ra ìfẹ́?
Daddy, ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ mú wá. Bóyá tí n bá ti lọ sílé, tí n bá ti ronú, tí n bá ti nífẹ̀ẹ́ yín, máa padà wá bá yín sà.
Irọ́, àà má ṣe bẹ́ẹ̀. Ìfẹ́ ò lọ bí òréré. Orí ìdúró rẹ̀ mẹ́rin náà, ó lè nífẹ̀ẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Tá dẹ̀ wọnú ilé nísìnyí, tá dẹ̀ pàpàpàpà, ó ti parí.
Daddy, mo ní good news fún yín gan.
Ẹ
Mo ti lẹ́yìn tí mo fẹ́ fẹ́.
ó ti lọ́kọ.
Bẹ́ẹ̀ni.
Ìyá rẹ̀ sì gbà.
Wọ́n accept it. In fact, inú wọn dùn gan.
Kò wá sí nǹkan kan mi àti ẹ mọ́. Kò dá báyìí o. Ẹ wá ọ̀dà wá já ṣe ọ̀kan kó sì máa lọ wá wọ́dà.
Daddy, ó dàbọ̀ sà. Ó dàbọ̀ sà. Ó dàbọ̀. Ẹ sà, ẹ ṣé sà.
Ọlọ́run, èmi tí mo ti ná gbàrà náà gbòòrò ìsáyẹ́kẹ́rì kí nǹkan tiẹ̀ ṣe kó kàn ṣe wá kí n tiẹ̀ wò. Káì, ọmọ sìn burú, ó sì tó sì mí fún rẹ̀, inú mi ti ń dùn. Àṣẹ ń tàn mí ni. Ọkùnrin kan ní ọmọ gbádùn bá ní sìn. Nonsense.
Mummy, ẹ ṣeun gan, ẹ kú àlejò mi.
O ṣé bàbá mi.
Yes, ma. And mummy, gẹ́gẹ́ bí mo ṣe sọ náà, tó bá ti yẹ eégún wọn sọ pé kò kí n pẹ́ mọ́, I mean, àbí mi.
Ó dá ẹ lójú.
Yes, ma, ó dá mi lójú ma.
Tó bá ti yégún tiẹ̀, ó ti yá ọ̀rẹ́ tiwa náà nìyẹn.
Mummy, ó ti yá èmi báyìí báyìí.
Ẹ tó bá ti yégún, ó ti yá ọ̀rẹ́ wa náà nìyẹn. Ó ti yá, ó dá ẹ lójú.
Ó dá mi lójú ma.
Ṣó same thing náà ni. Ṣé ò ń gbọ́?
So mummy, ẹ̀yin ni mo máa dúró dè pẹ̀lú ọ̀rọ̀ ní date dé báyìí sìn.
Ah, a ti ṣe tán báyìí, máa get back sí ẹ láìpẹ́ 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 láìpẹ́.
Yeah. Ẹ ṣeun gan ma.
O ṣé o bàbá mi, o ṣé, Ọlọ́run àpọ̀ ilé o, o ṣé o.
God bless you, ma. Okay. Yes, ma. Okay. Ó dàbọ̀ ma.
Ó ti yé mi, má wulẹ̀ sọ̀rọ̀ jù ọmọlúàbí, ó yé mi dànùdànù.
Ó dàbọ̀ ma. Yes, ma.
Ṣùgbọ́n nǹkan tó sọ, ó ló ti yégùn dandandandan gbọ́dọ̀ ti yọ ọ̀rẹ́ tiwa náà nìyẹn. Wo, ìwọ náà fetí ara ẹ̀gbọ́n gbà tó sọ wípé kó o mọ̀ fún 10 years, o ò lè mọ̀ wá wọn tán. Nígbà tí mo mọ dádì ẹ̀ náà, kì í mutí, kì í mu sìgá. Bó ṣe wà yẹn, èmi nífẹ̀ẹ́ o. Bí mo ṣe ṣe tiri mo tiri pa lálùbáríkà ọmọ ni. Tó bá dẹ̀ fẹ́ rú yẹn tó bímọ fún, ọmọ yín máa fine dáadáa.
Ìyá oyin, mọ́mísí.
Bí mo ṣe ń bẹ́ ẹ sọ yìí tó ń ṣọrùn báyìí tó ń ṣọrùn báyìí, Ọlọ́run jẹ́ regret tó bá lọ gbọ́n àtàmúrege jìgá wálé mí ìgbà o, èmi ò lọ́wọ́ sí o.
Ẹni sùn, ọbọ̀ ìyá ṣẹ̀ mọ́ra ni. Ó kàn ní kó wá mọ mọ́mísí mi ni.
Kí ló mú wálé wá mọ̀ mí fún ọmọ kójú mi máa wọ̀? Ọmọ kí màá fẹ́ kó fẹ́ ẹ.
Kó wá mọ̀ yín, of course.
Kó wá mọ̀ mí, of course. Ṣé gbogbo àwọn boyfriend ẹ ṣe wá mọ̀ mí nìyẹn? Ìwọ náà mọ̀ pé o like ẹ ló ṣe jẹ́ kó wá mọ̀ mí. Èmi ti like, èmi ti fọwọ́ sí o. Ká mú date ló kù. Ọ̀rọ̀ date ló bá mi mú. Mo máa sọ fún kó jẹ́ ká mú date, ó ti tán.
Mo ti gbọ́ mọ́mísí.
Ẹ ó ti tán nìyẹn. Torí mi mọ́tò dẹ̀ tó fẹ́ máa ṣe mọ́. Ìranù ló dẹ̀ kù tó fẹ́ máa ṣe. Tó wá lóore eléyìí ò tún dábọ̀.
Please forgive me. Don't know what to do. Please forgive me. I can't stop loving you.
Ẹ wá báyìí, wá báyìí, wá báyìí.
Don't deny me.
Níbo ló ń lọ?
Ó fẹ́ lọ bẹ́ẹ̀ bomi ní ṣùgbọ́n pé tí ó bá rí mi ò ní lè jẹun.
O stupid gan. No, no, o stupid gan. To start with, ògùn ẹ̀jẹ̀ kalẹ̀, ta ni kò ṣe?
Ṣé kìí ṣe ni?
Ṣòro ara nǹkan tá a máa sọ lélẹ̀. To start with, why did you take you forever? Ṣé o máa ti gbà tí mo ti jókòó sí dining table? Tó sọ pé, o máa tó ready nsìn, o máa tó ready nsìn, o máa tó ready nsìn. Oh, ìgbà tẹ́ ti fi 20 ọdún tẹ́ fi pinlẹ̀ wèrè, ìjọ òkọ̀ọ̀kan ló fẹ́ já.
Bọ́ ìfẹ́ oúnjẹ náà ni mo pípẹ́.
Ọ̀nà ọmọ pé mi ò mọ̀. Èmi ò mọ̀ pé oúnjẹ tèmi lè pípẹ́ nu kitchen, ọpọlọ tèmi kú, mo fi pé ẹ̀ ń play sàdálí nínú kitchen ni. You kept me sitting here for a very long time and now you're coming to this place now. Wọ́n á sọ pé o fẹ́ padà lọ gbé mi. So ká ní pé mo ti bẹ̀rẹ̀ sí máa jẹ oúnjẹ yìí sìn.
Tí mo ti gbé spoon kan sẹ́nu tó ti sápá mi, tó ti sápá mi lórí.
Ìfẹ́ Dayọ̀! Ah, you are taking it so far. Kí ló dé? Oúnjẹ ni mò ń ṣe kitchen and here is the food. So serve ara ẹ̀ àbí? I don't even know. Ṣé should I serve you? I don't.
Ṣé mi? Ṣé wàá okay?
No, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? You want to slap me?
Ṣé wàá okay? Ṣé mi ni wọ́n? Èmi, are you normal? Are you okay? Ṣé wàá okay? Èmi ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó sọ pé nígbà tó gbójú ẹkùn wá, ó fẹ́ confront me, ó fẹ́ sọ mí di pẹ̀wò dání bí àwọn ọ̀rẹ́ ẹ̀, right? Ẹ́ ṣé wọ́n okay? Ìwọ òun confront, òun bẹ́ẹ̀ sọ̀rọ̀, òun confront me. Based on what?
Mo gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ omi yẹn náà lélẹ́yìí omi lélẹ́yìí.
Bàbá, get into the kitchen. Are you okay? Mo sọ̀rọ̀. As a matter of fact, what am I saying? Bisola, come here. Má bọ̀. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Ẹ jẹ́ kí n explain. Wọ́n ti ń kó bọ̀ bí mo ṣe gbọ́ pé ọ̀rọ̀ omi ló ń kọ́ ọ̀sẹ̀ mo ṣe mú wá.
Okay. Ìwọ gbọ́ pé ọ̀rọ̀ mi ló ń kọ́ ọ̀sẹ̀.
Ẹ mú gbọ́.
Eh? Okay. Come here, come here, come here, come here. Huh? Stay like this. Stay like this. Now, èmi àti ẹ̀ à ń jà, ìyá máa dá sí as judge.
Mi dá sí ọ̀gá omi mo kó wá ojú tó yóò ní.
Kò dá sí. Eh? Yeah, out of this place now. To your room. Stupid idiot. Ṣé gbogbo rubbish tó ń fà sí? Ṣé rubbish tó ń fà?
I'm sorry.
Èmi àti ẹjọ́ ń sọ̀rọ̀. Now, what do you take me for? Wá! Díẹ̀ sọ̀kọ́ fún ẹ. Wojú mi dáadáa. Èmi ò sínú àwọn ọkùnrin tí ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́ máa ń sọ di gbẹ̀wò dání. Èmi kí máa sábàrà mi lómi, kí máa sábàrà mi lóúnjẹ. Díẹ̀díẹ̀ wàá sọ fún mi pé kí bẹ̀rẹ̀ sí máa dáná. Díẹ̀díẹ̀ wàá sọ fún mi pé kí bẹ̀rẹ̀ sí máa fọṣọ. Look, let me tell you something.
I'm sorry.
Huh?
I'm sorry.
Wojú mi dáadáa.
I'm sorry.
O ò lè sọ èmi di gbẹ̀wò dání.
I'm sorry.
Eh? I am not one of those guys tó lè sọ di gbẹ̀wò dání.
I'm sorry. I'm sorry.
Stupid idiot. Are you okay? Well, if you get me angry, I'm gonna. Idiot. Tó bá tún bí ẹ̀rí, tí wọ́n bá tún bí ìjà láìjà ẹ̀rí. Confront me again.
Mọ́mí, ẹ kú jíjẹ mà. Mo ní ọ̀jẹ̀lì ti dé. Ọ̀jẹ̀lì, ọ̀jẹ̀lì.
Ọ̀jẹ̀lì.
Ọ̀jẹ̀lì, ọ̀jẹ̀lì bẹ̀bẹ̀.
Ọ̀jẹ̀lì bẹ̀bẹ̀. Ta ló ń jẹ́ ọ̀jẹ̀lì bẹ̀bẹ̀?
Àjẹ̀lílì jẹ̀lílì ó ti dé, ó wà ń sàlẹ̀.
So Jẹ̀lílì ni ọ̀jẹ̀lì bẹ̀bẹ̀.
Ẹ ó ti wà ń sàlẹ̀, mo wá lọ bá, mo gba kí mọ́tò lọ́wọ́ ẹ̀ kí n wá deliver ẹ̀.
Go tell him pé mo máa jáde sókó fún mọ́tò.
Ẹ̀ ń jáde. Sorry.
Aláwọ̀ kù lọ́mọ yìí o. Abájọ tó ti fi ẹ́ sọ̀kò sí gbígbà tó wúlò lẹ́yìn tó tán ti bí ẹ.
Mọ́mísí, gbogbo ohun tí mo bá yín sọ ṣé kò lè sí ni?
Èsì wo ló fẹ́ kí n fún ẹ? Kò sí ìgbéyàwó tí ò nẹjọ́ wẹ̀wẹ̀ tiẹ̀ tí ò ní wàhálà tiẹ̀. Ó máa máa mú mọ́ra ni. Ayé Olúgbọ́n ó ṣẹlẹ̀, ayé Àrẹ̀sà ó ṣẹlẹ̀, ayé tiwa náà ó ṣẹlẹ̀.
Mọ́mísí, ṣé wọ́n ní kí Ìfẹ́dayọ̀ máa lù mí? Anything bẹ́ẹ̀ ó ti gbọ́wọ́ sókè ó ti bẹ̀rẹ̀ sí ní lù mí.
Wo marriage àti lílù, they go side by side. Bẹ́ẹ̀ ni, ó wà kò dá lóòótọ́ bó wà fortunate pé bó ṣe rí nìyẹn. Kò dá lóòótọ́, gbogbo alamọ̀ pé kò yẹ ká máa kọ́kọ́ máa lù ìyàwó àbí kíyàwó máa lu ọkọ. But unfortunately báwọn ìgbéyàwó kan ṣe rí nìyẹn, a lè help ẹ̀. Kọ́lọ̀ kó yọ wá nínú bad marriage ni.
But mọ́mí, gbogbo ẹ̀ tí àti dáàdì fi wà tó fi jáde láyé, wọn ò fi jọ́ kan lù yín rí.
Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Ṣé torí mi jẹ́ kó rí? Mi jẹ́ kó mọ ní, ó ń ṣẹlẹ̀ dáadáa. Mo mú mọ́ra ni, Ọlọ́run dẹ̀ ló ṣe ń pé mi kú sínú ẹ̀. Kò yẹ kí n máa preach irú ẹ̀ fún ẹ pé kò máa mú mọ́ra, àmọ́ ìgbéyàwó mélòó ni mo fẹ́ kó wò kó jáde ń bẹ̀. Wá ṣáà mú mọ́ra náà ní tọ́lọ́ máa fi bá wa kó sínú.
Adùn ayé mi.
Ah baby.
Ayọ̀ ayé mi.
Ẹ ọkọ mi.
My beautiful baby.
How are you?
How are you?
Uncle ẹ ṣó gbọ́ ni.
Báwo ni
Mọ́mísí, ta la wọn?
Eh? Ah, that's my baby, your stepfather.
My step what? Nígbà wo sígbà wo?
Ah.
Eléyìí.
Eh, don't me like ọwọ́ tó ṣe yẹn. Kí ni ìtumọ̀ ẹ̀? Bó ṣe wà yẹn kò dùn rí léèyàn àbí kò wọṣọ tó mọ́ àbí kò dúró re kò wùyàn lọ́kùnrin, kí ló ṣe tó fi wá ṣe báyìí? Ìgbà tó fi lọ school tèmi nìkan dá wà yẹn tó ń keep company mi nìyẹn tí ó jẹ́ kí n màlá pé mo dá wà nílé àjọ ń wà ní. Kí ni? Ṣé bí wọn náà lọkọ tiẹ̀? Ọkọ tèmi nìyẹn.
Mọ́mísí,
Kí ni kí n ṣe? Ṣé kí n para mi ni?
nígbà wo sígbà wo? I don't.
Daddy ẹ ti kú òdẹ ní nígbà wo sígbà wo? Ah, My age, ṣé kí n para mi ni? Má gbádùn ara mi náà. Ìwọ wà nílé ọkọ ń gbádùn ara ẹ̀, ṣé kébì dẹ̀ kí n dẹ̀ di kinní ni? N ṣe reverend sister náà, mo bímọ. Mo ti mú adùn bẹ̀, so mo gbọ́dọ̀ máa mọ́ lọ ni.
Hey, no, my dear, you don't have to be rude. Kí lè ṣe tán?
Ẹ jọ̀ọ́ sà, mi ò bá yín sọ̀rọ̀. I'm talking to my mom.
Kí ló dé? Kí ló bá yẹn wá? Why yelling at him? Kò ṣẹ́ náà. That's my baby. Ọkọ ẹ make her happy, òun make me happy. Olúkálukú ló ní help títí ẹ o.
Nbó ló ti rí ẹni tó ń bá mi sọ anyhow? Who is this person?
Ọkọ ọmọ mi náà ni. Má bínú. Má bọ̀, ó tiẹ̀ bá mi rí, mi ṣe fẹ́ bẹ̀rẹ̀ oúnjẹ náà ni. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Hey, my dad. Ah, ah. Yẹn já yẹn náà rè favourite ó mọ, in fact, ó mọ ìyọkọ.
Ìwọ kàn wáyé wá gbádùn tiẹ̀ ní o ní problem.
Àbí.
Kàn máa wá kó wá máa jẹ́.
Mo ti wá kan rí, mo ti jẹ́ bàbá ìyá. Ṣùgbọ́n àti mo padà sọ ìmọ̀ àtọ́lọ́run wá jọ lá agreement pé lè tí mo lọ ẹjọ́ kan fi compensate mi, ìyá yìí ti pọ̀. Wọ́n á ní please go, lè má pẹ́ náà bọ́ mi wá pè máa pẹ́ tó báyìí gan.
Ẹ wá ọ̀dọ̀ mi ló wá darí ẹ̀ sí.
Mo tún ti wá jí àgbà tí mo dé. Mo ń fi pé bí àti wọn ti wà bí half time báyìí náà, but Ọlọ́run wá gbé mi pàdé ẹ̀ ní bí half time. Mo máa gbádùn tí màá fi kú ni.
Agbára Ọlọ́run.
Oyinda, Oyinda, I am sorry. I am so, so, so sorry. Má bínú sí mi. Kí n má parọ́ fún ẹ, whatever happened, káṣákùn gbà pé iṣẹ́ èṣù ni, mi ò mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tí mo ṣe.
Mo ti gbọ́.
Mo ti gbọ́ èyí, ó sharp gan-an. See, you're still angry. Mo mọ̀ ẹ́ tí ò bá bínú mọ́ because obviously nítorí pé òun bínú náà ló ṣe lọ fẹjọ́ mi sùn mọ́ mi. Má bínú sí mi.
Ìfẹ́, tí mọ́mí ò bá pè ẹ́, ṣé ni mo pọ̀ ohun tó ṣe ò dáa ni?
Honestly, èmi kò fúnra mi mọ̀ pé nǹkan tí mo ṣe ò dáa o. Honestly, mo mọ̀ pé kò dáa. And that's the reason why I wouldn't mind prostrating. I'm sorry. Please.
Bó ti tó, stand up. Stand up.
I'm deeply sorry, and I promise I will never do that again.
Is that a promise?
It is. Thank you. Thank you. Thank you, darling.
Oh, baby.
I love you.
I love you too.
Tí bá tún ever ṣòro, kí ni kò ṣe fún mi náà? Finish me with a kiss.
All right.
Bọ̀bọ̀ káì káì káì. Ẹ lè yọ mí setting náà. Ìtumọ̀. Bọ̀bọ̀ káì bọ́lẹ̀ ń bẹ̀, kí ló ń ṣe? Wá, ẹ má yọ ẹ̀mí kúrò ní setting o, kò possible. Ẹ ok, ká gbà ń pé ó yẹ kí n wá last Friday, ẹ rí mi. Does that mean that mi ò ní ever wà mọ́ ni? My point exactly, so ẹ lè yọ mí settings. Ah, hey, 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 dúró. Ẹ ọ̀rẹ́ jọ, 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 ẹ pẹ́ wá. Wá, rọ ò ní ẹ ṣe.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló tó gbá mi báyẹn?
I was playing with you, Ìfẹ́.
Ìwà títa ni. Playing with orí eré burúkú wo nìyẹn? No, sọ fún mi náà, orí eré burúkú wo nìyẹn? So, tó ti ever imagine pé ká ní mo wà lórí phone call, I mean, I'm a video call per se, tó wá gbá mi lórí báyẹn, kí ló fi pa àwọn ọ̀rẹ́ mi máa ń rò?
Ìfẹ́.
Yes, na wọ́n máa fi pé ìyàwó mi náà mi nìyẹn náà.
Ṣé mi ò lè bẹ́ ṣeré ni?
Ah, orú eré wo nìyẹn? Ṣé o lè bá mi ṣeré bíi ti báwo? Mo ń sọ fún ẹ pé tó bá yẹ pé mo wà lórí video call ni, tó bá gbá mi báyẹn, àwọn ọ̀rẹ́ mi máa sọ pé bẹ́ẹ̀ pé ìyàwó mi ń lù mí, òun sọ fún mi pé òun bá mi ṣeré.
Ìfẹ́, I was only playing with you.
Súnmọ́ mi náà, súnmọ́ mi. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ. Tó bá yẹ pé mo gbá ẹ báyẹn, báwo ló ṣe máa fi
Mi ò lè fi ìbákan, ọkọ mi ń bá mi ṣeré ni.
O lè fi ìbákan. Ẹ́?
Ìfẹ́, I was only playing with you now.
Wá, ṣó wa okay? O, wà ń fún mi jẹ, òun tì mí àbí? Òun tì mí.
Madam,
Madam. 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 Ṣé ó sì máa?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Ó sì ṣe tán bí?
Bẹ́ẹ̀ ni mà.
Màá wá bẹ́ẹ̀, màá wá bẹ́ẹ̀.
Madam, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣé kò sí nǹkan kan?
Kò sí nǹkan kan, okay. I'm fine.
Okay ma.
Irú èrò kan èwo lélẹ̀? Èmi sí apá. Ah! Ah!
Please forgive me. Don't know what to do. Please forgive me. I can't stop loving you. Don't deny me. You're the apple of my eyes. Please forgive me. I can't stop loving you. I have been searching for someone to love me. Then I thought it was a bed of roses. Now I found love. Love is so painful. I never knew that this could be love. Love is kind. Love is patient. Ìfẹ́ làkọ́dá ohun gbogbo. Love is sweet. Love is beautiful.
Fi mí sílẹ̀.
Oyin, ṣé Oyin bínú ni?
Ìfẹ́, ṣé kò tó kí n bínú ni?
Má ṣe báyìí náà, mo ṣáà ti bẹ̀rù kó má bínú.
Ìfẹ́, fi mí sílẹ̀.
Ó yá náà, ó yá.
Kí ni?
Mo fẹ́ jẹran tútù.
Ẹran tútù kan, ẹran gbígbẹ ni, mi ì ṣe.
Jẹ́ jẹran tútù, kí ló ṣe?
Ìfẹ́, fi mí sílẹ̀.
Ọ̀dà jẹ́ ń jẹ́ ṣàkí ẹ. Kí ni?
Ohun gbogbo. Love is sweet.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, Baraka, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, Olúwa ẹ tóbi o.
Yeah. So màá rí ẹ lọ́sàn-án, yeah, I'll see you. Okay.
Hello sir, hello sir, hello sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sir, ẹ má bínú sir.
Kí ni, what is the problem?
Ah, ṣe rí bẹ́ẹ̀ ṣe jáde yẹn, ẹ̀mí Ọlọ́run ní kí n jíṣẹ́ kan fún yín ní sà.
Yeah. Fún ta ni?
Fún yín sà. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ́. Ṣé rí bí ẹ ṣe kọjá ẹ̀ báyìí ni mo kàn rí nǹkan kan níwájú ọmọ ènìyàn.
Níwájú ta ni?
Níwájú ọmọ ènìyàn. Ah, ẹ filẹ̀, no, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ stop, ẹ stop, ẹ má yẹ kí a jẹ́wọ́ gbé, ẹ má yẹ kí a jẹ́wọ́, ẹ stop, ẹ kú mẹ́, ẹ kú mẹ́.
Kí ló ń ṣe?
Ṣe rí mo ṣe rí yẹn, àwọn ìyà tó fẹ́ jẹ yín not certain. Mo wá ń wò pé ah, kí ni mò ń wò wájú ọmọ ènìyàn yìí? Mo rí bí ikú, bí ẹ̀sí, bí ìyà, bí kéèyàn má ní rònú, bí kéèyàn kàn jẹ́ afọ́fúngbẹ́mu tínú ẹ ti jàn. Tó mo tún ṣe wá ń wo lọ sùà. Ẹ̀mí wá dá mi padà sínú ọ̀rọ̀ Yorùbá tó ní pé ọkùnrin tó bá ń gbélé obìnrin, orí àtàn ló ń gbé.
Okay. Okay.
Kí ilé ayé yín tó lè dá, kó tó lè ní mínì, because bẹ́ẹ̀ ṣe ń bá lọ yìí, ọjọ́ tẹ bá ra paste, ẹ̀yin máa rò pé ẹ ti ṣe nǹkan rere nínú ayé ni, ẹ̀yin gangan lẹ́dẹ̀ẹ́ ní company paste. Kí ọjọ́ alẹ́ yín lè dára, ẹ wá wọ̀rọ̀ kó ẹ fi ṣàdá, ẹ sún síwájú, ẹ move. Mi ò bóyá ẹ gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi, ẹ kúrò ní abẹ́ obìnrin. Ẹ má máa ṣe bí òpònú, ẹni tí kò ní làákàyè, ẹni tí ò ní. Ṣé àwọn fámìlì yín wọ́n ń rí yín rárá láti bá yín, láti pè yín jókòó ni? Ṣé wọn ò mọ bí tẹ̀ ń gbé ni?
Ó ti pẹ́ ta ti rà.
Àti fámìlì, ah, nǹkan tó fa náà nìyẹn. Ẹ ti ra rìn nínú ayé o, tẹ́ ẹ bá mọ̀ o, ẹ ti ra rìn nù. Ǹgbà tẹ́ máa wọ bí irun yín kún wọ bí ni bí wọ̀fà jọyá.
Make it. Ẹ̀yin náà wo irun yín sìn, ẹ ti gẹ̀, kò jọ punk, kò jọ afro. Kí mọ́tò lè mú dání, àmọ́ bí tẹ́ ń lọ. Ìgbà tẹ́ débí ikùn yóò yọ báyìí. Ẹ̀yin náà wo nígbà tó ń jẹ oúnjẹ àárọ̀ ẹ tí ní jẹ ẹ̀ tán, wọ́n á tún ti gbé mi kalẹ̀. Wọ́n dẹ̀ tó ń fún yín bóyá ẹ̀ mú stout ń ṣe àmọ̀, bóyá ẹ̀ mú bí àmọ̀. Ẹ wò, ẹ̀yin náà wo ikùn yín. Ẹ ní fámílì rárá o. Ẹ rà rìn nínú ayé o. Ẹ wà wọ yín, àwọ̀ yín tó gẹ̀ràn tẹ́lẹ̀. Ẹ̀yin náà wà wọ yín, òun ló ti ń dán yín, ó ti ń glow. Ṣé wọ́n ra glow oil fún yín ni? Àwọn oní skin care wọ́n pọ̀ lọ́wọ́ madam náà, so bóyá wọ́n ti bá yín get product kan lọ́dọ̀ wọn. So ẹ try, ṣẹ gbọ́, ẹ̀yin náà wo orùngbọ̀n yín láìṣọ́ ọlọ́pàá, ẹ fa gbogbo ẹ̀ kúrò, ojú wa gún régé. At the end of the day, tẹ́sí yẹn bá lọ dé lójijì ńkọ́, mi ò bóyá gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi. Olúwa wà pẹ̀lú yín o, àmú mi rí jù báyìí lọ, àlàáfíà ni fún yín.
Olúwa túbọ̀ sọ agbára dọ̀tun.
Àmín, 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 àmín.
Àwọn ṣẹlẹ̀ wọn ní ẹ ó ṣàṣeyè, ẹ ó ṣàṣeyege. Náà mo máa padà síbi tí ìran ẹ̀ yẹn ti bẹ̀rẹ̀.
Ok.
Ó ní ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ́ iṣẹ́. Sọ pé ṣègbé.
Ṣègbé.
Sọ pé èmi ò.
Èmi ò.
Mo ṣègbé.
Ẹ̀rọ èmi ò lè sọ yẹn.
Ẹ ò lè sọ yẹn torí pé o mọ̀ pé ìran olórí burúkú ló ń rí. Ìran tó yẹ kó o pe àwọn fámìlì yín jọ, kó o pe everybody from breadth and length, kó o tò wọ́n jókòó báyìí. Èyí tó máa kú, èyí tó máa wọgbó, èyí tó máa ṣàìsàn, èyí tó máa rìn lọ, kó máa tò lé wọn lọ́wọ́. Níwájú mi nìkan, òun rí ikú, òun rí àrùn, òun rí kíní kan tó ń fò kiri lójú mi. Mo kí ẹ kú oríire, ẹ kú palẹ̀mọ́. Tó bá délé kó kílé.
Ilé ìbò. Mi ìdágbére ibì kan fún yín sà.
Èyí tó ń sọ yìí kò sí, ó lè já sí kú. Ikú tó rí sí mi yẹn, ó mọ̀ pé kíní kan wà tí yóò bá ń sọ pé èsúrú pàdídà ó ń lájà. Because tí wọn bá ń rí ikú sírú mi tí mò ń jí sí má darí kan at least mẹ́ta mẹ́ta lójúmọ́, kì í ṣe pé mò ń sìn pé torí àwọn nǹkan kan, torí irú yín báyìí tẹ́ ẹ bá ro kúrò mí ni. Ẹni tó ń ro oúnjẹ fún ẹ, tó ń ra aṣọ sí ẹ lọ́rùn, èmi tí mo jẹ́ ọkọ ẹ̀, the heartbeat of madam, ó pè mí dúró, òun sọ àwọn ọ̀rọ̀ ìbànújẹ́ yìí. Mo láyọ̀ láti sọ fún ẹ pé o ò ní pẹ́ lọ.
Love me. Then I thought it was a bed of roses.
Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ojú o ẹ ṣé wọ́n òkè? Èmi bẹ́ẹ̀ sọ̀rọ̀ o gbọ́ lẹ́nu ṣé wọ́n òkè?
Ọ̀gá, ẹjọ́
Ṣé wọ́n ráì?
ọ̀gá, ẹjọ́ máa ná ọmọ, ẹjọ́ ẹ dáríjì wọn.
Àbúrò burúkú ni ẹ ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Yẹ́ ọmọ.
Ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀? Kí ẹ fẹ́ bàbá àbáyé ilé ìfẹ́ bàjẹ́, ṣé mi má bínú? Ìwọ ajé máa bàjẹ́.
Kí ni gbogbo rògbòdìyàn ẹ? Ṣé ẹ fún yín lábẹ́ ẹ̀dì ni? Àbí irú style wo ni ọ̀gá ń ṣe tó ń bára wọn? Ṣé wọ́n á padà nù ni? Ọ̀gá. Bísọ́lá. Bísọ́lá. Kí ni gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú compound yìí tó ewu tí ń bẹ̀rẹ̀ mí? Ṣé wọ́n máa pa madam ni?
Emeka, ó ti sú mi. Tí bá ní kò sú mi, irọ́ ni mo fi pa.
Ogi mi kàmẹ́rà gị. Mo jì kó sú ẹ, mo jì kó rẹ̀ o, because iṣẹ́ tó gbà nínú ilé yìí nìyẹn. Ó sọ pé ìbùkún ní fáwọn olú ìlàjà. Kókó wá làjà náà ó wà nínú àwọn kòtò tó fi wọnú compound yìí wá.
Kí n wá làjà, kí n wá kú àbí?
You cannot die.
Wò ó, bí ọ̀gá ṣe máa ń na màdámù yìí kò dáa o. Pa ó lé ní pa ó lọ́la, tójú òun ò bá fọ́, ojú òun á yọpin náà.
Bó ṣe wà nìyẹn, ṣé ó fẹ́ sọ̀gá di báńgà ni? Nǹkan tó ń ṣe tó ń fi dún pàpà kiri, ṣé kí n sọ kíní kan fún ẹ tó mọ̀?
Kò yé mi o.
Ìlẹ̀kẹ̀ máa já sílé tó máa já síta, tí ìtàn bá ti ń stress ìlẹ̀kẹ̀ jù nínú lọ́lọ́, kò sígbà tí ò ní já dànù. Kò tó ń ṣẹlẹ̀ nìyẹn, kí ló máa ṣe báyìí?
Ẹ̀yin tó sọ yẹn, kí ni ilẹ̀kẹ̀ wo ló fẹ́ já?
Ìlẹ̀kẹ̀ má já sílé like bead, má já, má já, tó bá ti stress ẹ nínú lọ́lọ́, tó ti stress ẹ, tó ti ń ṣe style oríṣiríṣi, kò sígbà kan tí ò ní já.
Oh, okay, okay. Okay. Ó ti yé mi. Ọ̀gá ní ilẹ̀kẹ̀, madam ní lọ́lọ́.
No, ó dá òun nìyẹn. No, madam ní ìlẹ̀kẹ̀. Gbogbo ẹ̀ ṣáà mix wọnú ra wọn, mi mọ bí mo ṣe ṣe.
Kò sí wàhálà. Wọ́n ti ní kèmí bọ́tà. Ó mọ̀ kó tó tiẹ̀ máa ń dùn mí nínú ọ̀rọ̀ ọkọ madam. Kó má tí ì máa jà báyìí tí n bá wọlé pa ọ́, kí n bọ́ta pa ọ́.
Báwo?
Lórí pé mo wá ṣiṣẹ́ tí ó máa yẹ pé kò sí iṣẹ́ ìlú ni, ṣé màá wá máa ṣọmọ ọ̀dọ́ bíbá yìí? I don't like it.
Bísọ́lá, wo náà bí wo náà ti ń kọjá yẹn, ó lè jẹ́ style tí ọ̀gá like nìyẹn. Tó bá ti wọlé lọ, ló máa interfere, máa káwọn nǹkan tó bá ti angry ní kìnìún ẹ̀ máa ń urge wọn, ló máa ń gùn wọ́n gidigidi.
Mo rò bóyá ó rẹ̀.
So kí ló máa ṣe báyìí? Bí akókó máa bọ̀ ní ìyẹ̀wò mi, kó wá lọ rest síbẹ̀ torí rògbòdìyàn kó ba lè end.
Ìyàwó ta ni?
Ìyẹ̀wò mi, my vineyard.
Èmi náà mo rò orí ẹ̀ burú.
Mo fẹ́ fún ẹ ní ìsinmi ọkàn ni.
Àbúrò ìbùkún ni ẹni. Má yẹ kọ́ra mú ẹ o. O fẹ́ kí ni ìṣọ́nù yàrá ẹ̀? Kí mo fẹ́ lọ ṣe ń bẹ̀?
Kí mo fẹ́ ṣe fún ẹ? Ibi family nu ẹ jẹ́ lèmi àti ẹ. Forget that you're Yorùbá, I am Igbo. Ẹ jẹ́ ni wa. I cannot do anything.
Ṣó ya wèrè ni kí ni Bísọ́lá àti Emeka àjọ wọ́ Emeka máa ń ṣorí burú. Má ṣorí burú.
After, shut up, shut up, shut up. After A is what? B. Bó ṣe wà nìyẹn. A, okay. E ni Emeka, má bínú.
Òun àti mọ̀ pé òní làákàyè.
Ó ti lọ́rẹ̀ tiẹ̀.
Olóṣó. Wọ́n fi mí lẹ̀ ọ́, avoid me. Lórí burúkú.
Avoid you.
Kò dẹ̀ ń ṣẹ̀bi ẹ̀.
Bísọ́lá, láti inú ọkàn mi, mo fẹ́ fún ẹ l'opportunity ní ọ̀dọ̀ mi. Because ayé ṣì ń bẹ nílé ọdún àgùntàn. Ẹ̀wọ̀n ògùn rẹ̀ pé òkú máa bọ̀. Wọ́n lé wọ́n lé wọ́n lé nísinsìnyí. Ẹ̀wọ̀n ògùn rẹ̀ pé òpin máa bọ̀. N fẹ́ kó wọlé sọ́dọ̀ mi.
Ó ti ya wèrè.
Ta ló fún ọmọ ìlú yìí?
Ṣé tí ń dì ní etí ń fọ́ ẹ̀yin kọ́ ni madam Báyọ̀?
Ẹ̀sùn ibi tọ́rọ̀ dé dúró yìí, bóyá kéèyàn kúkú mọ̀ jẹ́wọ́.
Ó bẹ̀tà.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ò lè fún yàn lóyún.
Lákìrìbò tó ní ẹni.
Èmi lè fún yàn lóyún, bí yàn gbọ́mọ wá fún mi gan lọ sí DNA mi kọ́ mo ní.
Egbon ní gbogbo òṣìṣẹ́jọ́ ṣe iná. Ta ló fún mọ́? Ok, tí ìwọ bá ti lè fún mi lóyún, á jẹ́ pé wèrè pupa ló fún lóyún ni.
Ah, irọ́, kò lè jẹ́ mi.
Mọ́ríà.
Kò ń ṣe spec mi ilé ìkẹ́. Tẹ bá rá àwọn tí mò ń gbé, madam mi kàn fẹ́ fi ṣe sample ni o.
Are you out of your mind? Are you crazy? Èmi ló fẹ́ máa fi júwe àwọn spec yẹ. Mọ́ríà, mo bẹ̀ lórúkọ lọ, má dá mi láàmú jù báyìí lọ. Ta ló fún ẹ lóyún?
My dear, my dear, at this junction, mo máa fẹ́ ká ní sùúrù. Because tíyàn bá wọ àrò, ntẹ́lómi ò ṣe bọ́ta ni tó ń wà ń lé, ó lọ kíyàn láàrò ni o. Ó ti wà ní room 314, wọ́n ti fún fáìlì o. Because tó bá ti wọbẹ̀, tó ti pàdé àwọn èèyàn tí ó gbádùn, tó ti ń bá ẹ̀sọ̀, tó ti ń dá wọn lóhùn, àwọn tó bá ń bọ̀ látọkọ máa fi pò bóyá pé wèrè ti change aṣọ ni, you are gone, ó jáde mọ́ la no, ó máa ń bẹ̀rẹ̀ nínà tó ti ń ṣe give and take wèrè yẹn, àfi kí èèyàn calm pẹ̀lú wọn.
Ah,
Then sórí idiot lè nǹkan tí mò ń rò ìgbà tí mo ti tó ti sọ pé ó lóyún yẹn, mò ń fi pé bóyá ká le is an idiot, ká le kó máa lọ só.
no, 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 mi rárá ní sùúrù. Afúnṣọ́ lọmọ ìgbà tó mú dọ́dọ̀ mi kò lóyún. Kò wá ní kúrò lọ́dọ̀ mi pẹ̀lú oyún tí mi ní mẹ́ni tó lóyún fún. Kò possible o. Somebody has to be responsible for this.
Èmi ń fi pé àgbàlagbà lòun náà, so kó lọ take ara ìgbà tó ti.
Rárá o. Ní sùúrù, Mọ́ríà, for the very last time, mi ìbínú sí ẹ báyìí o. Ta ló fún ẹ lóyún?
So kí ni?
Mo ní ta ló fún ẹ lóyún?
Máa sọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan torí pé ní mi ò kí ń ṣe ọmọ bẹ́ẹ̀ dúró.
Ọmọ báwo wá ni ẹ? Tó fún ẹ lóyún mọ́ mi lára lábẹ́ mi bíbà. Ta ló fún ẹ lóyún?
Idiot ni ẹ o. Tó bá dẹ̀ ro ẹjọ́ olórí burúkú kan, tó bá ro ẹjọ́ kan bẹ́ẹ̀.
No, darling, ẹ tẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ ẹ filẹ̀, ẹ kó sọ gbogbo nǹkan tó bá fi máa sọ.
Ẹjọ́ olórí burúkú ló fẹ́ rò.
Ẹ jẹ́ ká gbọ́. Àmọ́ àwọn kíní burúkú lè jẹ́ àwọn méjì lọ́jọ́ ṣe. Mò ń gbọ́.
Wọ́n wá sọ fún mi pé ṣé mo ti wá rí wọ́n ní a pé wá síbo pé mi ní visa, mi ní passport. Wọ́n á ní rárá o, pé ṣé wọ́n ti ṣe fún mi rí tí mo tọ̀. Mo ní à láì ṣe pé ọmọ kékeré léèyàn tí wọ́n ń de ìlédìí fún pé kínní. Wọ́n á ní pé káwọn ṣe wò pé màá rí pé mo máa wá.
Tó ń gbẹ́jọ́ jẹ. Ẹjọ́ tó ń ròyìn rùn láì ṣàkèrè, kí ló ń fìtọ̀ ṣe? Ó tọ̀ ó tọ̀ ó tọ̀ ó tọ̀, kí ni ẹjọ́ olórí burúkú tó ń rò? Let this people leave this place.
Ẹ darling, ní sùúrù, jẹ́ rójú tó ọ̀rọ̀ yìí náà ò dẹ̀ jọ. Ara ti ń kan mí o.
Wọ́n ní ìgbà tó ń sọ wọ́n ní extreme ni bí wọ́n èso òyìnbó ni, ṣùgbọ́n alákọ̀ọ́kọ́ mi mo sọ fún wọn pé kì í ṣe dandan ni kí n mọ̀ tọ̀. Wọ́n wá sọ wípé wọ́n ṣàfi tipẹ́tipẹ́ ṣe lálákọ̀ọ́kọ́.
Dúró. Wọ́n ní kò wá, ó wá wá, ó wá síbo.
Mi ò gbà wọ́n jọ lọ́wọ́ àti ìrànlọ́wọ́ lákọ̀ọ́kọ́ Ọlọ́run bàrà mi gbà ọ́.
Má wulẹ̀ sunkún. Ṣé gàjí ló ń gbẹ́dọ̀ yẹn wò?
My dear, let this.
Èwo nu wọn ni? Èwo nu wọn?
Ah, èmi kọ́ ló náwó sí o, àtàǹpàkò ní júwe ọkàn o, èmi kọ́ o,
Ta ni? Apá.
Níbo ló náà?
Apá. Apá ni o.
èmi kọ́.
Apá ni o.
Ọ̀dọ́ ọkọ mi nìyẹn. Darling, ṣé ò rọ́wọ́ ẹ ò rí bóyá ṣe ni?
Ọkọ wo ló ná? Dádì ẹ̀ wo ló ná? Orí ẹ̀ yìí dádì ẹ̀ wo yẹ.
Mọ́ríà, sọ nǹkan tó fẹ́ sọ, ta kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀?
Daddy ẹ wojú mi.
Ẹ́.
Ìgbà tẹ́ ẹ fún mi ní ìlàjì ẹjọ́ ẹ wojú mi wáyé kí má dà ọ́rọ́ kí mi ṣe yọ gidi.
Dádì èwo ni kó wojú ẹ? Tó fún ẹ nílàdì, ọkọ mi.
Dádì ẹ̀ ló ń pè.
Ẹ rántí ọjọ́ tí ó tètè wọlé tẹ bẹ́tọ̀ sí.
Yéè! Ó bẹ́tọ̀ sí.
Àwọn náà ń bẹ́tọ̀ sí.
Darling, ṣó Ṣé o gbọ́ nǹkan tó ń sọ? O gbọ́ nǹkan tó ń sọ ni?
Ṣé dádì ẹ̀ ní warapa ni? Èwo ni tọ́ tí mò ń bẹ́ tí mò ń bẹ́ itọ́ wèrè mò ń bẹ́ ta ló ń bẹ́ tọ́?
Ìgbà tó tún fẹ́ tọ́ sí wọ́n ṣe báyìí sórí pé ó ti wọlé máa wọ́n lámì ọ̀run níbi pàpà láyé.
Ó lámì ọ̀run lóòótọ́.
Àmì ọ̀run ṣé.
Àmì ayé ni àbò lórí burúkú ni ẹni gbogbo ṣe ń bí mi question and answer. Mo ń ṣe jáàmù ni. Ṣé objective lọ ní kò dáhùn ni? Ẹ ọ̀bí.
Ṣé ẹ̀kọ́ lẹ́ ń padà sọ?
Ó yẹ dìde.
Set up rẹ o.
Set up lami.
Set up
Ok, set up náà lami.
Ó ní kọ́ ra lù pé bàbá ọmọ òun ni pé.
Kọ́jọ máa lọ sọ̀sà.
Kọ́ dìde lọ bó sà.
Kọ́ dìde lọ bó sà. Kọ́ lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká sáré pa wọ́n. Ẹ jẹ́ ká pa wọ́n. Ẹ jẹ́ ká sáré pa wọ́n. Ẹ ní sùúrù.
Mide.
Ifedayo.
No.
Oh, fine, yeah. Ṣé o lè ṣiṣẹ́ lórí ẹ̀ within next 20 minutes?
Kò wà visible at all, because mo ń try láti solve nǹkan kan, bóyá after lunch I would attend to it.
Okay, that's not bad, that's okay. Jọ ṣé o lè spare me need some few minutes?
Ah, Mide, few minutes. Okay. Yes, few minutes, yes, I can.
While I was on my way to office, I ran into your wife.
Okay.
Mo dẹ̀ rí bruises lójú ọmọ yẹn. Mo dẹ̀ mọ̀ pé ṣe ọwọ́ ẹ̀ ni. This is becoming unbearable. Eh? Ṣé ó yẹ kí ọmọ kó dàgbà kó sì bá irú ìwà yẹn lọ́wọ́ ẹ̀ ni? It's preposterous. You see, nǹkan náà tó ṣe nìyẹn tí the old lady yẹn tó fi fi ẹ́ lẹ̀. You know, I think it's high time you stop this.
Mide, honestly, I know tí bá máa ka ìgbà tó ti bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, I've lost count already. Ó ṣẹ̀ṣẹ̀ máa sọ náà pé ó fẹ́ kí àwọn èèyàn máa kà fún mi pé bí Tósìn náà ṣe fi mí lẹ́nu yẹn. I think it's high time I begin to pay attention to your advice. Èmi kàn rò pé tọmọdé bá ṣẹ̀, I mean, the right thing for you to do is láti báwí, because tó bá báwí yẹn, ìyẹn ló máa fi mọ̀ pé nǹkan tí mo ṣe yóò dá o, then ó máa desist from not doing it again.
Ìfẹ́, ọmọdé yìí ló sọ, but ìyàwó ẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní bíbá yìí. Ṣé ṣó mọ̀ wípé àwọn obìnrin wọ̀nyí ohun ẹlẹgẹ́ ni wọ́n, and kò sí nǹkan náà tí a bá fi gìrìgìrì mú tó máa result to any positive result, but ohun tá a bá mú pẹ̀lú ẹlẹ́, you know, by the time you take things easy on them, prune them with care, that is when you can gain them.
Honestly, mo understand it. Mo dẹ̀ mọ̀ nǹkan tó ń jà fún. And I would say I'm with you on this one.
Oh.
At least for the first time, I would love to adhere to your advice.
Okay.
And I'll turn in your leave. I will adjust. My one on meeting of my Bowie. I'll make amends.
That will be very, very delightful. Although, and I promise you, you will not regret that sort of action.
Anyways, I'll attend to this after lunch.
Okay, that's very nice. Huh? Thank you. Huh?
Ma?
Jọ, mo ti gbàgbé àti gẹ̀ẹ́tì irú lọ́jà nínú ṣéǹjì mi tó wà lọ́wọ́ ẹ̀, bá mi gẹ̀ẹ́tì irú lọ́jà. Ẹ̀ fàbọ̀ ẹ̀ lẹ̀ máa yanjú ẹ̀.
Ẹ ṣe jẹ́ nǹkan tán.
Filẹ̀ filẹ̀.
Ẹ ṣe wọn.
I can't stop loving you. I have been searching for someone to love me. Then I thought it was a bed of roses. Now I found love. Love is so painful.
I never knew that this could be love. Love is kind. Love is patient. Ìfẹ́ làkọ́dá ohun gbogbo.
Ṣé fóònù mi kọ́ ló ń dùn yẹn?
Guy, welcome, eh?
Báwo ni?
I'm fine, you see ke?
Yeah, mo wà okay, yeah. Ṣé anybody béèrè mi?
Àtọ́rọ̀ àtọ́rọ̀, àgbọ́ mi òjò. Nkókó òde ṣẹlẹ̀, lábúrò òde ní ṣẹlẹ̀ sí wa.
Ìwọ àti pé máa ń sọ Yorùbá yìí.
Ọ̀gá,
Ah, Emeka, ó sure pé anybody ò béèrè mi?
àtọ́rọ̀ àtọ́rọ̀, àwọn anybody yóò béèrè yín, but àwọn wèrè kan béèrè yín. Gbà tó ń béèrè yín, wọ́n mú envelope kan. Àmọ́ èmi reject ẹ̀mí ò gbà.
Ah, Emeka, kí lè tó máa reject envelope? Why tí ó gbà kalẹ̀ fún mi?
Ẹ jẹ́ kí n fún ọ ní àṣìta ni wọn kan máa ń rú lọ. Gbà tó ń fún envelope méje lórí ẹ̀yìn nìkan, kí ló ṣẹlẹ̀ sọfẹ́ ṣe yín léṣe ni? Torí tí wàhálà bá pọ̀ ní ọ̀run philanthropist, kò sígbà tí ọ̀run ò ní wọ̀. Mi dẹ̀ ní fẹ́ kí ọ̀run wọ̀ yín ló fà á tí mi ò fi gbálẹ̀.
Emeka, you are always on guard tó bá ti ń di mountain.
Ọ̀gá wo mo gallant ní mímí kí ọ ní mi inú owó tó wà ní àkáǹtì yín.
Madam kọ́, ṣé ṣàwọn lè ṣá?
Madam, wọ́n wà lókè ẹ̀.
Ó wà lè right, okay.
Well done. Ah, madam is inside. Ọ̀gá is happy o.
Of course.
Ọ̀gá tí ra òdòdó òdòdó dání.
Of course I'm happy.
Very good. Ọ̀gá tí lọ́jọ́ òdòdó níta, wọn wá lè ṣòdodo mọ́. Wọ́n wá lọ sọ́jà, wọ́n wá lọ bá màmá gbé òdòdó wálé. Wọ́n wá fún màmá kí màmá máa bá òdòdó ṣeré kan fún máa wipe away time so that màmá ò ní mọ̀ òdòdó. Very good. Èní lọ́jọ́ òdòdó. Kò sí problem. Tẹ bá lọ sí ilé tó, ẹ wá gbé òdòdó tó kù wá fún Emeka nínú vineyard. Kò sí kọ́tẹ́nu mímọ́ nǹkan. Tó bá kù díẹ̀ nínú òdòdó màmá, mo máa fẹnu bà náà, ó ń lọ nìyẹn.
Ìfẹ́, ìfẹ́ mi ò bínú mọ́. Ìfẹ́ mi ò bínú mọ́. I'm okay with everything you say. I'm okay. Ìfẹ́! Ìfẹ́ Dayọ̀! Ìfẹ́ Dayọ̀! Ìfẹ́ mi ò bínú mọ́. Mi ò bínú mọ́. I'm okay with everything you say.
Madam, ẹ ti pa wọ́n. Ẹ ti pa wọ́n.
Ṣé o dá ẹ lójú?
Kò sí àní-àní, ó dá mi lójú pé madam ló pọkọ wọn.
Sọ fún mi, kí ni nǹkan tó rí gangan?
Látìgbà tí madam àti ọkọ wọn ti fẹ́ra wọn, kò sí ìrẹ́pọ̀ láàárín àwọn méjèèjì. Ìní ìjà, ọ̀la bí kò gbéra wọn ṣépè ni ó ń ṣẹlẹ̀ nínú ilé. Ó kàn dùn mí pé látijọ́ ọjọ́ yìí tí wọ́n ti máa ń ja ìjà náà nínú ilé, ọ̀gá ló máa ń na madam. Èmi tí mo jẹ́ ọmọ ọ̀dọ̀ gan, wọ́n máa ń lù mí, wọ́n máa ń gbé mi ṣépè. Eléyìí ń sìn yìí. Ó kàn ṣe mí láánú ni pé first time tí madam máa na ọ̀gá, ó bá ti kú lọ.
Really?
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n èmi kọ́ mo pa.
Ó ti confirm nísìnyí pé ó máa ń lu ẹ̀. Èyí tí ọmọ ọ̀dọ̀ ẹ̀ náà ti testify sí. Ta tún ní ẹlẹ́rìí ẹ̀ bóyá nínú family yẹn?
Mo sọ fún mọ̀mísí, mọ̀mísí dẹ̀ pé ó lóun máa ṣe ń jẹ, ṣùgbọ́n kò ṣe.
Ok. Nígbà tí kò change yẹn, òun ló fi wá bà tó fi wá pa.
Ah, ọ̀gá ọlọ́pàá, mi ò pa ọkọ mi. I love him so much despite his flaws, mi ò pa.
Ah. Ọwọ́ ẹ̀ láti bá òkú ọkọ ẹ̀. Ó dẹ̀ ní pé ìwọ kọ́ ló pa. Ok. Ká wá ní ìwà tiẹ̀ ẹni gbọ́ mi sí omi ọ̀tọ̀. Ọwọ́ àti dànù. Ó mórí lọlẹ̀. Ó dẹ̀ kú. Ìyẹn tún kọ́.
Ọ̀gá ọlọ́pàá, gbogbo nǹkan tí ẹ̀ ń sọ kò yé mi. Ọjọ́ tá à ń sọ ẹ̀ tó máa dé mi ìmọ̀gbà tó dé ní yàrá ni mo wà. Mo kàn bọ́ sí living room ni mo bá apology letter lórí table. Ìyẹn mú ká tó. Mi ò, ọ̀gá ọlọ́pàá, mi ò pa ọkọ mi. Mi ò pa.
Ok. A máa lọ sí court níjọ́ Monday kó ló máa prepare rẹ̀.
Ah,
Ok.
tèmi bá mi. Ah. Ah. Ìfẹ́ Dayọ̀, kí ló tún ṣe ṣe báyìí fún mi?
Honey, I'm home. Please forgive me. I don't know what to do.
Please forgive me. I can't stop loving you. Don't deny me, honey. Please forgive me. I don't know what to do. Please forgive me. I can't stop loving you.
Wọ́n ní ṣe fún gbogbo lẹ́lẹ̀. Kí ni gbogbo eléyìí náà? Ibo lọmọ yìí gbà lọ náà? Ibo.
I'm sorry, babe. I'm terribly sorry for everything. Ife, my intention was to never hurt you at all. You are the star that beautify my dark sky, my darling wife. Ife! Ìwọ Ọlọ́run. Ká nígbà tí Ìfẹ́dayọ̀ ti ń lù mí ni mo ti kúrò ní ilé ẹ̀, kò bá má rí báyìí. Tí Ìfẹ́dayọ̀ bá tiẹ̀ jẹ́ lẹ́mìí kúkúrú, kò bá má kú sí mi lọ́wọ́. Ta ló fẹ́ gbà mí gbọ́ pé mi ò mọ̀ pa ikú Ìfẹ́dayọ̀? Ìyá mi torí pé ó fẹ́ lọ́kọ tí mi lọ sílé ọkọ. Ìlẹ̀kẹ̀ má já sílé, má já síta, ibì kan ṣá ló máa já sí. Ìwọ làwọn kò ní yọ.
Lẹ́yìn gbogbo atótónu àwọn agbẹjọ́rò méjèèjì, a rí i pé ìwọ arábìnrin Oyinlọlá Badmus jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn tí a fi kàn ẹ́. Èyí ni ìdájọ́ mi. Ilé-ẹjọ́ yìí fi ọ́ sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára.
Sídìí
Oúnjẹ dé, olúwa mi dé o.
kí ló ṣe ẹ́ báyìí, Àkànmú?
Tá bá dẹ̀ sọ̀rọ̀ ń sìn, ẹ máa ní ṣó mọ èjì mi ní, ṣó mọ èjì mi ní, tẹ́ ẹ̀ kàn dàgbà tẹ́ ẹ̀ dànù. Tó bá tún ní kẹ́ ẹ ṣàfidá fix, ẹ máa máa ná láti 8,000 115. Kí ni problem yín gangan náà? Torí oúnjẹ ni mo wá dolúwa yín lẹ wá bẹ̀rẹ̀ sí ní gbó bí ajá. Ṣé chihuahua ni yín ni àbí pitbull àbí buabu? Tó rọ́rọ̀ yín ò yé mi tẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo. Bóyá kẹ́ ẹ kúnlẹ̀ síwájú mi, kẹ́ ẹ kúkú gbàdúrà sí mi, àbí torí pé mi tẹ́ bá ti lóògùn èmi ni máa kọjú ogun yín tí màá bá yín ṣẹ́gun wálé.
Sídi, má torí pé a fẹ́ jẹ ẹran tó tóbi. Mi ò lè pe màálù ẹ̀ ń bọ̀ ọ̀dà o, mi ò lè pe màálù ẹ̀ láǹtí o.
Ṣé èmi ni màálù?
Mi rọ kò tiẹ̀ lè pẹ́ màálù náà, kì í ṣe pé ó ń pẹ́ màálù.
Nǹkan tí mo sọ kọ́ nìyẹn o. Sídi, màálù ni ẹ.
Màálù ni mí.
Yes.
Ẹ tí ẹ fi mí wé ápù ẹlẹ́mìí jọ màálù. Ẹ̀yin gan jọ òbúkọ ẹran mẹ́ẹ̀.
Lẹ́nu ẹ̀, àgbàlagbà.
Èmi tiẹ̀ ń lo ẹ́. Ó jọ òbúkọ, bóyá ká kúkú pa ẹ́ lálẹ́ ká fi ẹ́ ṣàsùn, ká fi yòókù mu gàrí láàárọ̀ la.
Ẹ́ wà á parí.
O ò lè kún pólíbàgì gan.
Àyíkáfẹ́.
Kí ló ń wojú mi? Ṣé mi mò ń pẹ́ wọ́n lóògùn fẹ́ onírùngbọ̀n ẹ ló máa jẹ́ o, Àlàkẹ́ Àkànmú.
Èmi
Kúrò kúrò kúrò, bó ṣe jẹun jẹun náà tọ̀ kò lẹ́ran lára. Ẹ kọ́kọ́ gbé jàre lóye ló pọ̀ jù.
èmi máa kọ́ gbé tó tù.
Ṣọfẹ́ gbọ́ bí ọdún, mi ò ní owó kankan tí mo máa fún ẹ. Mi ò ní ni mo dẹ̀ sọ yẹn. ₦8 million. Ó dùn lẹ́nu ẹ̀. Tó bá wù ẹ́ kó leak video àbí pictures, whatever. Mi ò rán ẹ mọ́. Èmi kò máa leak out conversation wa. A máa pọ̀ tá a máa lọ sẹ́wọ̀n. Kò sí nǹkan tó máa ṣe 8 million kan.
800 million ni.
Bravo, well done, well done. So o ti ń plan against me, àbí? O ti ń strategize bó ṣe máa kó bá mi, àbí? Ìwọ Tóyọ̀sí, ìwọ.
Jẹ́ kí n gbọ́dọ̀ jáde.
Nǹkan tí máa ṣe fún ẹ, ó máa regret.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Kí ni o fẹ́ ṣe? Kò sí nǹkan kan tó máa ṣe fún mi. Wo ìgbà kan ló máa kó mi láyà jẹ o. Ó rí pé mo ti da bọ́ọ̀sì dànù. Ego ò sí nínú orúkọ ẹ mọ́. Abíọ́dún, wojú mi. Èmi ò ní owó kankan tí mo máa fún ẹ. Mi ò dẹ̀ ní nìyẹn. Mi ò bí ẹ bá wì. Ajá mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú. Ó mọ tòdù ọ̀yà kí mọ́lẹ̀. Ìwọ ní family tó ń protect.
Lọ́nà kí lélẹ̀ ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó tá à ń sọ? Owó ní kókó, kí lélẹ̀ ní í ṣe ń sìn?
Jẹ́ kí n gbọ́dọ̀, kí ni ò ní ṣe? Kí ni ò ní ṣe? Ìwọ protect family ẹ. Èmi ní kí n má ní family. Èmi ní kí n ju sáyé. Èmi ní kí n má lọ́kọ.
Wo bí mi ò ní ọmọ bóyá mo fẹ́ fi ẹ ṣe second wife.
Mi ò ṣe. Nǹkan tó bá wù ẹ́ kó ṣe, mi ò ṣe.
Ìwọ ò ṣe.
Mo bá ṣe 10th wife àbí 10th husband. Mi ò ṣe, bàbá yé mi jẹ́. Bàbá yé mi jẹ́.
O ti ń provoke mi o. O ti ń provoke mi o.
Ẹ kí ló fẹ́ ṣe?
Kí lèmi fẹ́ ṣe?
Kí ló fẹ́ ṣe?
Kí ló ṣe gan-an?
Ìyá mi o, my mom and I, ìyá mi o, my mom and I, ìyá mi o, my mom and I, ìyá mi o, my mom and I. Èrè òbí ni kò jèrè ọmọ. Èrè abiyamọ ni kò jẹun ọmọ. Oh, oh. Ìyá tó lóyún mi fóṣù 9. Ó ṣọ́ mi látọmọwọ́ o. Mo wá dàgbà tán, ó rán mi lé ẹ̀kọ́ o. Bó pẹ́ bóyá yóò jèrè ọmọ. Ìyá mi yàn. My mom and I. Ìyá mi o. My mom and I. Ìyá mi o. My mom and I. Ìyá mi o. My mom and I. Ohun abáṣe síwájú lọ́mọ adé bá o. Ohun abáṣe lọ́mọ wa yóò bá. Ìwà rere.